Mi ní mo ẹsẹ̀
Ṣé ti láti àbí tọdún?
Iléyá ọdún yìí. Iléyá mo fi.
Kò sí bá ti máa lùlù tàbí kọrin afrojuju tó máa dàbí tó ní.
tó máa dàbí Wàlẹ́ ká mọ́ tanra wa, rédíò kankan nílẹ̀ káàárọ̀ òjíire tí ó ṣe bíi Lágelú, ẹ̀jẹ̀ lókù tí ó pọ̀.
Ọ̀dà náà, ọdún wo ni ìdánwò kékeré la adáyé wò, ìdánwò kékeré la ti fún yín.
Ok, kí lẹ fẹ́, kí lẹ béèrè?
Ọdún wo ni Sir Shina Peters, ọdún wo lọkọrin yẹn?
1904. Ṣebí n tó fẹ́ gbọ́nù ó fọ̀ bẹ́ẹ̀ ni.
Ó dáa o. Wọ́n ní ká fún yín ní ₦1 million.
Wọ́n ṣeun.
Ṣùgbọ́n torí wípé ẹ mọ̀ ẹ gbà á o, owó yẹn ti padà síbi tí a ti gbà wá o.
Kò sí wàhálà, èmi náà ewulẹ̀ ta tẹ́tẹ́. Àtàárọ̀ ọjọ́ ni tẹ́tẹ́ ti mọ́ ọ la.
Orí yín ọ̀wúlẹ̀ rọ̀ mọ́.
Ẹ̀yin ẹ káalẹ́ o.
Ètò yìí màmá kẹjẹgbẹ́.
Ètò
yìí màmá kẹjẹgbẹ́.
Ètò yìí màmá fakọyọ.
Ètò yìí màmá fakọyọ.
Ètò yìí mọ̀ Ògúndùgbà. Ètò yìí. Ibo ló gbàdé bí?
Ìwọ wo ni mi?
Ìwọ ní nbílẹ̀ Ibi owó àgbàdé bí èmi mọ̀.
Ìwọ gan lèmi ò nbílẹ̀ rè.
Mo lè tú ọ láṣìírí.
Ètò yìí màmá kẹjẹgbẹ́.
Ètò yìí màmá kẹjẹgbẹ́.
Ètò yìí màmá mẹ́rẹ́gẹ́dẹ́.
Ètò yìí màmá mẹ́rẹ́gẹ́dẹ́.
Olùpọ̀ Ògúndùgbà.
Ètò yìí màmá kẹjẹgbẹ́.
Ògúndùgbà
Ògùn ètò yìí màmá fakọyọ.
Olùpọ̀ Ògúndùgbà.
Ètò yìí mà ẹ wá bá wa jẹ́, ẹ wá bá wa ṣe, ẹ wá bá wa ṣe, sàmọ́rí tèwé tàgbà, ẹ wá bá wa, ẹ wá,
ẹ wá, ẹ wá bá wa ṣe.
I say dance, dance, dance.
Òṣùpá mo tún ti gbọ́dún tó dùn dé o, ẹ̀rẹ̀mẹ̀tẹ̀ ó ti yá, fàájì làwà yóò gbẹdẹmukẹ́. Òṣùpá mo tún ti gbọ́dún tó dùn dé o, ẹ̀rẹ̀mẹ̀tẹ̀ ó ti yá, fàájì làwà yóò gbẹdẹmukẹ́. Ọ̀pá ló ṣeré olóye kékèké o, ẹ lọ sí mi, ó ti yá, fàájì làwà yóò gbẹdẹmukẹ́.
Tó akíwa káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ọ̀kẹ́jẹgbẹ́, iléeṣẹ́ rédíò ẹlẹ́rọ àmì òjèjì, iléeṣẹ́ rédíò ti Lágẹ̀lú, ìkànnì 96 tó ń dó tó lé 7, òkè ìtọ́gajòkè tá a wá kalẹ̀ sílé funfun báláwo, òpópónà fẹ́lẹ̀lẹ̀ tí ń bẹ ní ìlú Ìbàdàn.
Àgbàlá ọba Múrítàlá.
Ẹ ọba Múrítà Adébáyọ̀ Àkàndé M O M F F M F R.
Wá gbọ́, ìkànnì yìí ọdún 11 rẹ̀ rí.
Are you sure?
Tí ò wá tilẹ̀kùn rí.
Wàláì.
Tí ó sì rọ̀gbọ̀kú lérí ẹnìkankan, ẹnìkankan ò yá ń dísù rí.
Aláwọn kan ń béèrè pé wọ́n ní wọ́n là á sẹ́sùn ni.
Ògúndùgbà ní sùúrù, ìkànnì tẹ́nìkankan ò lè sọ pé ọpẹ́lọpẹ́ mi.
Ọlọ́run ni o.
Lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run ni o, olóòpọ̀ Ọlọ́run ni o.
Ògúndùgbà sórí tí má ti ń ta ni kó máa tọ̀ ọ́.
Ó yé mi, ntọ́ ń sọ yé mi.
Ìkànnì tẹ́nìkankan ò lè sọ pé bí ìbá sọpẹ́lọpẹ́ wa.
Ìwọ náà mọ̀ pé ń samukun mẹ́kún.
Èsè o, èsè o.
Wàláì.
Nínú onílàáká ẹ̀dá, nínú ẹni ó ṣe é fọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́lọ́run dá ọmọ.
Ọlọ́run ló wí bẹ́ẹ̀.
Ọlọ́run wà nínú ọ̀làká Ìkànnì tá a wá wà yìí, àbí òye, ọdún 11 rẹ̀ rèé tí ó sì wọ ẹdíkẹ́sàn rí.
Àmì àti wọn náà. Pọ̀ntẹ́pọ̀ntẹ́.
Ẹ̀ wọ́n tilẹ̀kùn pa o, wọ́n fẹjọ́ ẹ̀sùn o.
Ẹ̀rọ Àwọ̀ ọ̀wọ́ rẹ́lígé wọn ò rẹ́lígéètì wa.
Kò wá sí nǹkan méjì, bàbá tó ní kànnì yìí torí pé ò lọ́kànjúà, kò sì láhùn. Ọlọ́run wá jẹ́ wà lókè tábìlì.
Àníyàn bàbá.
Àníyàn tó dáa ní o.
Gbogbo òwò tí Gbogbo òwò tó ń sàbúrò torí ẹ ọ máa wò pé Ògúngbà kan o.
lọ́jọ́ orí òun.
Sórí bọ̀dá rẹ.
Eléwo ṣé mọ́jà. Máa
Bọ̀dá rẹ tí ń sponsor àwọn land grabber, bọ̀dá rẹ tí ń sponsor àwọn land grabber, olóyè.
Ah, kì í ṣe bọ̀dá mi.
Irọ́ ni.
So wàá fẹ́ gọ̀kú ni, àgbàlagbà sá ni ọ́, kì í ṣe bọ̀ àbúrò.
Òótọ́ bẹ̀ tí ẹ̀ ní àbúrò rẹ tí ń sponsor àwọn land grabber torí ilẹ̀ tí wọ́n Wọ́n irọ́.
Irọ́. Wọ́n promise ẹ̀ ni.
Wọ́n promise ẹ̀ ní.
Promise, iṣẹ́ promise ní í ṣe.
Ṣé wọ́n ó sì fún, ṣé wọn ò ní jẹjú ẹ̀ mọ́lẹ̀? Ọmọ tó máa gba lọ́ọ̀yà.
Ọ̀kánjú àlọ́ mú kọ́kọ́rọ́ lọ.
Ọmọ ṣe o.
Ilẹ̀kùn wo ní èsì.
Wàláì bó ó sì lọ jọlóyè, ó sì jọlóyè Olúbàdàn.
Ọlọ́yẹ̀ ni dọ́là.
Òun náà mọ̀ tó ń sọ tọ́ báyà. Sẹ́yìn wé bírú wọn bá wá jọ Olúbàdàn, bóun ó ṣe balẹ̀ jẹ́ tó.
Ẹ sọ wá rí Ògúndùgbà ló gbà kan o.
Ooo.
Sórí ibi ọ̀rọ̀ wa dé dúró báyìí, àbí òye ọ, a wì tasaran.
Fàtàrà ni.
Fàṣàrán.
Nǹkan yé ya náà.
A wà á sọ fún ẹ pé ibi ẹ dé dúró yìí, wọ́n yẹ ṣe báyìí nípò yìí.
Toró yẹ má yé wọn.
Ah, so ìyá ilé tí ń tọ̀ lé ẹ pèsè àkíyèsí mi.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ lè ti torí ẹ̀gbẹ́ lè lọ o.
Ó ti wọlé ọkọ, ó ti wọlé ọkọ náà.
Tó akíwá káàbọ̀ sórí ètò yìí, ètò wa.
Akíyẹ̀kúlé.
Ètò ọ̀gẹ̀jẹ̀gbẹ̀rẹ̀ yìí o lórí.
Sọ wá rí ìwọ tá a wà ránṣẹ́, àbí òye ọ, torí ìgò méjì, ìgò mẹ́ta tó wá mú sí òfófó ń ṣe.
Olóyè ọ̀rọ̀ yìí wọ́n sọ lánàá.
Ìwọ nu ọlọ́wà.
Olóyè ọ̀rọ̀ yìí wọ́n sọ lẹ́sẹ̀ ìgbọ́gbọ́. Àwọn nọ́ọ̀sì ni wọ́n láìkí wọ́n máa sáré lọ́dọ̀ lọ́ọ̀yà, wọ́n bá ń lo ọkọ̀ jẹ́.
Náà ẹ̀rí ọkàn ní ìjẹ́ wọn sinmi, ẹ̀rí ọkàn ní kì í ṣe nǹkan mi. Sọ wá rí àwa ò wá lẹ́ni àtọ̀rọ̀ owó lú ẹ̀.
Wàláì tàlà ìsọ̀rọ̀ tọ́rọ aláyọ̀ ọkàn ni, ayọ̀ ọkàn ni.
Báàbà tí ìjẹ látàárọ̀ kò lè hàn lójú tí a.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nígbà táwọn ò sponsor láǹgà.
Sórí tó wulẹ̀ fún wa, wọ́gẹ́ òwúlẹ̀ ni.
Wàláì òun kò ní olùpọ̀.
Ẹnìkan yìí ní tẹ́lọ́rùn, ọlọ́ọ̀ni ní ọlọ́ọ̀ni wa máa fún.
Ẹ tọ́lọ̀ ń wá ṣe fún àìsí òtí ìtò ayọ̀ ọkàn.
Ṣé bí hàn lójú wa
A sì ní wọn ó pè wá tí n bá tọrọ owó lọ́wọ́ rẹ̀.
Níjọ́ àti wá ń dá mọ́tò tá a lọ́kọ̀ tá a ti ń dá mọ́tò dúró níjọ́ làwọn afẹsẹ̀ Ṣé bá wọn títì rí.
Ààrẹ nìkan. Ẹnìkan wá béèrè ẹgbẹ́ à olùgọ́ọ̀fù ó tún lónìí
Wọn nìkan.
Ẹ̀wọ̀n mọ́tò rẹ wà mo ní kí lọ́kọ̀ ẹjọ́ ìwọ ti rìn efe ṣé wọ́n sọ ọ̀rọ̀ amọ̀sẹ́nì rí?
So o bá wọn títì rí.
Àbẹ́ ọ̀ sọ ọ̀rọ̀ amọ̀sẹ́nì rí.
Ẹlẹ́kejì wa ni pé ẹni ó bá lo àlàáfíà dálẹ́ ló ń lóore jù.
Wàláì àdúpẹ́.
100 mọ́tò èrò géètì ni.
Olùpọ̀ ìbára ẹ̀ dà sí ẹ.
Àwọn èrò géètì.
Tó àdúpẹ́ àkìyí káàbọ̀.
Ẹkúlé.
Àtúndé lálẹ́ yìí náà nu ẹ tó jẹ gbádùn abẹ́sẹ̀ máa jẹ́ náà ni.
Bó ṣe rí nù. Ẹ̀yin Akíbàdà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Ọ̀làdìnà Àlàbí, wọ́n wá sórí ètò ìlú ní.
Bẹ́ẹ̀ ẹ lọ wá lórí ètò nílé iṣẹ́ lórí ètò Òpómúléró.
Bẹ́ẹ̀ ebi wọn lò lóòtú, ebi wọn lò lóòtú.
Èmi náà ló lóòtú àfọwọ́ ẹ ó gbà tí ọ̀gá wa Túndé Ọláwo wa ti fọwọ́ sí nǹkan. Ẹ ká ní Akínyìn o, akínyìn o, ojú òní tì yín.
Àgbà ló tó. Ṣe àdúpẹ́ o.
Ẹ bàbá wọn ṣe dáadáa ńlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣe bí ńlá ń sọ.
Ọwọ́ tọ́ ló bọ́wọ́ tọ̀ wá.
Kò sí wàhálà tó lálẹ́ yìí. Ẹ ló kọ olóòtú ètò.
Ààrẹ.
Olóòtú àgbà pátápátá yányán.
Ààrẹ.
Ààrẹ Túndé ọmọ Ọláwúwo.
Gentleman to the core.
Fagusin ti a.
Níjọ́ Monday kíní kan tí a fún wa.
Ìbára rẹ dájọ́ Wà wà o.
Ṣáìdá. Ọmọ fóònù náà.
Sọ ma pé mi ò sí mbẹ̀.
Àwọn afóònù náà.
Sórí tó bá di Monday ọ̀la, àjọ wà ní ìní wọn ó ṣe tèmi fún mi torí ẹ mọ̀ọ́mọ̀ lọ bá wọn lọ ọ̀gá wa sì ni torí ọ̀gá wa n ò lè gbàgbé ijó àlárúbà kan tá a jọ lọ bẹ̀. Ọ̀gá báyìí báyìí abẹ́ lọ ṣe fàájì o, kí wọ́n lè fẹ́ mú báyìí ẹ má jẹ́ àdákọ rẹ̀.
Kò ṣe é dá.
Kò ṣe é dákọ. Ọ̀dà náà wá gbà ọ̀gá bá sì ká 10,000 So yóò tó Àlọ́ ti wé ní ìdè rẹ̀.
Odidi owó. Àlẹ́
Ẹ sábà bá wojú ara wa. Àwọn ojú ara àlẹ́ náà kẹta.
Ẹlẹ́rù fún ẹgbẹ́ lọ. Ìtàwọn ilé ìmọ̀ wọn ni
Gbogbo owó tó o bá ya òun ọ̀láyọ̀ ọ̀rọ̀ ayé wa ẹni ọ̀ya wọn ọ̀rọ̀ ayé wa.
Ẹni ó ya òun kọ́ ló wì. Adarí tó bá ti ya òun.
Ẹni tó jó lórí oko tí wàá ń pẹ́ kò sówó.
Ọwọ́ ajẹ́ baálé ilé ó wà mówó wa lọ tẹ́lẹ̀tì tó wà lẹ́yìn lẹ́yìn.
Ọlọ́ọ̀kà ń bẹ́ wèrè. Olùpọ̀ sọ̀rọ̀ ẹ̀.
Ọmọ tó ń wò yìí Spider.
Àlùbáríkà ọmọ ni.
Ó ti ní tí ó fún ara lẹ̀. Ó ní
Kúkú ẹni tí mo kà lè sọ ni pé Spider ọpẹ díẹ̀ kí ló dé ọmọ bó ṣe yọ ọ sí mi bí n bá ti wọnú studio kí ló dé ṣé lálẹ́ yìí lálẹ́ yìí níjẹ́ òwò ara mi
Ọ̀la ló.
Ọmọ bó ṣe yọ ọ sí ara.
Njẹ́ fi pakùnrin ará Èkó nu ọ, ó ní oṣù báyìí ni o.
Tó Ògúrúgbà lóògùn àkàwọ́ ló kọ́ tèmi aráyé ẹ má jẹun wà nù nira ìnira ọ̀dà èmi nìkan kí mo wà lórí ètò wọn ọmọ bí ara tí ó kọ́ tiwọn o.
Adébíyí ló kọ́ mi jẹ́ olùkọ́ àlẹ́ ìlú ọmọ alẹ́jọba lóde tìkúfà alájọ yìí mọ̀jẹ̀ mọ̀jẹ̀ mọ̀sọ́ ẹlẹ́gbẹ̀rún àpótí ẹ̀ka alẹ́ àti dé o.
Ìpolówó ọjà.
Lagúnmọ̀ owó.
Lagelu FM 96.7.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ màbà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, African Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dání gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi African Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. African Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú oúnjẹ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ̀ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Gbogbo ọmọ ológo pátá tí yín mélòó, ọ̀nà àbáyọ sí fẹ́ni tí ò lè gbàdúrà wọnú ògo.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni.
Ìdí rèé tí Ọlọ́run Reverend PF wá fi ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà lágbára Sunday 14, 14 Sunday prayer service lẹ́ẹ̀tọ́ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday on the 28th of June tí ó parí ní Sunday on the 20 of September 2026, bẹ̀rẹ̀ látago 8 àárọ̀ sí 12 àbọ̀ sàn ní Sunday ọ̀sẹ̀ kọ̀ọ̀kan ní gbọ̀ngàn sọjí ńlá wa Christ Revival Miracle Church Kremik tó ń bẹ ní number 7 Reverend PF wá Christian lẹ́yìn St Louis College, Adéyẹmọ Layout, Mọ̀lété Ìbàdàn, tí àkòrí rẹ̀ jẹ́ ìdápadà wọnú ògo. O ti ń gbàdúrà ọjọ́ pẹ́, o ti pọ́yì orí òkè àti wọnú ògo, wọ́n ti fẹ́ sọ ẹ́ lẹ́nu o. Kí ló dé tó fi ń ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ tí wọ́n sì ń sẹ́rú ògo? Àkókò tó tó kún yóò dé bá ìwọ náà darapọ̀ máwọn èèyàn mímọ́ nínú àdúrà Sunday 14 yìí ká yóò fowó kọ tuntun pèsè dá rẹ̀ bíi ti Jacob àti Jabesi inú ìwé mímọ́. Àgbọ́tígbàgbé Joseph sínú ọgbà ẹ̀wọ̀n, Olúwa sì rántí rẹ̀, ó wọnú ògo lọ. Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run alàyè lọ́lọ́run ó lò fún ọ tí bàbá wa nínú Olúwa Reverend PF Ọwọ́ àti Reverend Mrs C O Ọwá tó gbàdúrà súre fún ọ. Ṣáyò tí mọ̀ pé nínú àdúrà lágbára Sunday 14 yìí, èmi ò rí tèmi ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peter yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àjà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra ayọ̀ kó.
Kó fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn.
While our head office is at Ojaja Mall, Abraham Adesanya, Ajah, Lagos.
To be our distributor, call 07043183929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# Kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ni gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn. Tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cashier. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ ní 2026?
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, san díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Lagelu FM 96.7.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Ṣùgbọ́n láti wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Yẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa nù.
Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò
pé kíní kò lè bá
wọn jẹ́ ní.
So orí ètò yìí, ètò wa Ọ̀kẹ́jẹgbẹ́, òun la wà iléeṣẹ́ rédíò ti Lágẹ̀lú, ìkànnì 96 Tòǹdó tó lé méje, òkè tó ga jòkè tá a kalẹ̀ sílé funfun báláwo, òpópónà fẹ́lẹ́lẹ̀ tí ń bẹ ní ìlú Ìbàdàn.
6.7. Pẹ̀lẹ́ Ìbàdàn.
Mọ́gàjì ilé Adéèpò ní Ọ̀rànyàn Ìbàdàn, Mọ́gàjì.
A personal assistant to the Olúbàdàn.
Ìbàrẹ̀ ẹ̀dá ṣe ń ṣèyàn ní ṣáájú, ṣèyàn ní ọ̀ ṣáájú.
Èèbò tó lè fò ni mo kọ́.
Ọ sọ pé personal assistant, kí lọ́jọ́ kí ni tó strange pẹ̀lú personal assistant? Ètò kọ́kọ́ ṣáájú ni pé Mọ́gàjì Mukhtar Gbẹ́gbẹ́yẹnká máa wà pé Mọ́gàjì ilé Adéèpò lọ́rọ̀ yẹn Ìbàdàn.
Gbadéyanká. Mo wá fi kíní kan kún. Mọ́gàjì Mukhtar Gbadéyanká, ọlá ń bí wọn nínú.
Bẹ́ẹ̀ ni.
Mọ́gàjì ilé Adéèpò Lọ́rọ̀ yẹn Ìbàdàn.
lọ́rọ̀ yẹn Ìbàdàn.
The personal one and only personal.
Ká já wọn sí i. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ da iṣẹ́ kábíyèsí rú, àwọn ọmọ jẹ́ ká ẹ gbọ́ o.
Ẹnì kí ẹgbẹ́ ogun tọ́lọ́run kó mọ́ jẹ̀bi.
Gbogbo tó ń bá jẹ́ olóyè Olúbàdàn tí bá ti ń ṣe agbódegbà, tí wọ́n ń sponsor àwọn ajagungbalẹ̀ Torí èlò wọn ó sì àfún owó tí wọ́n sì ilẹ̀ tí wọ́n ó fún gan ò lè là á.
torí ilẹ̀.
Á jẹ́ ẹ máa gbọ́. Kẹ́kẹ́ lè wọ́n lójú làlá kan fi sọ́rí o.
Dákẹ́ ń bí.
Àti ní ta fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan.
Bẹ́ẹ̀ nìkan ṣe rí mi láàfin Olúbàdàn jọ ọmọdé. Olóòfó ẹ̀ tún dé ìmúṣẹ tí a ní.
Olólòfòfò ni a.
N tó pè àná.
Jẹ́ gbá bọ́ọ̀lù kọ́kọ́já gó.
Ó gba fíríkì kò tó fọwọ́ mú.
Yóò bá gbá fíríkì kò tó fọwọ́ mú. Yóò mọ̀ pé.
Ẹ ṣẹ́dá kéèyàn gba fíríkì.
Ó tó agbẹ́ fọwọ́ mú fún ẹ.
Ó tó fọwọ́ mú. Kí ló wọ̀ ọ́n? Wàhálà jìdé wa. Ẹ káalẹ́.
Ẹni ẹ pèpè ọ̀pọ̀ àríjà.
Tó dáriwo lẹ̀.
Tó à ń dáriwo lẹ̀ yóò yí ọ sí.
Wọ́n sì pariwo máa rí borí èrò ìwọ náà tó ń pa ọ.
Yóò yẹ ọ sí.
Bábí òjò Peter Akinyin.
Tó àwọn èèyàn wà lójú òpó rẹ̀gẹ̀dẹ̀ o.
Fatima Laziz.
Ọlárẹ̀wájú Rótìmí ni o. Ọmọlára ìyákọ́mù. Alájà Fatima Lasisi Ọmọnìyí.
Bẹ́ẹ̀ ìyá wa nù.
Ìyá Saki kọ́.
Ìyá Saki ìyá dáadáa. Ìyá tí ń tọ́jú àwa. Ìyá tí ń tọ́jú. Kíní kan tí a fún mi ní ọjọ́ kẹta léyà.
Nítorí Ọlọ́run olùpọ̀ kí wọ́n fún ọ, o ti ń gbàbọ̀dé o.
Sórí ibì kan nínú Bíbélì, ó ní ẹnikẹ́ni tó bá fi ibi tó fi san oore, ó ní ibi ò ní tán nínú ilé ẹ̀. Kíní òun ni mo rí mo sùn àti wọn bẹ́ẹ̀ rán un. Alẹ́ tí nírètí máa ń dá para. Ọmọ tó wà lẹ́nu géètì ọmọ lólóhùn.
Ẹlẹ́tẹ̀mẹ́ èmi ọmọ kẹ́kẹ́ pa rẹ̀. Tó adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun adúpẹ́ adúpẹ́ pẹ́ ọ̀sán.
Yáà ẹlẹ́gùsí àti èrè yín ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ́ọ̀lì Olúgbilé ẹ̀wà ń bẹ̀ pẹ̀lú wa. Ojú òní.
Èmọ́ fojì ẹ̀ Peter àríyé o.
Ìrojú kankan alẹ́.
Àbúrò rẹ̀ Àlàbà olómi. Ó tó dé.
Ó ti kú.
Òní
Àlàbà tí ó padà bí Àlàbà ó ti bí ìbejì.
Sọ ti bí ìbejì. Kèétí ìbá sọ ti bí dòwú.
Ó ṣe ìbejì náà ṣẹ̀ṣẹ̀ bí náà ni. Ó ṣe bí.
Sọ wẹ̀ fún ọ. Tí ó bá wẹ̀ fún ọ kèétí bí ìbejì yóò tún ọmọ kó nù.
Ní tilẹ̀ ń tọ́lọ́run kò wẹ̀ fún mi.
Yóò tún ọmọ kó. Yóò bá tí kò bẹ yẹ sàárà ọ̀yà sí ni.
Ìyá àbèjì ẹni tó àdúmí nínú pé.
Jẹ́ ajẹ́ sàárọ̀ ya sí.
Wọ́n ní wọ́n ní kò sèpuru. Ọ̀kà nìkan àti Wọ́n ní kò sẹ̀wà.
Ẹ̀wà nǹkan sọ́sẹ̀ wà. Jẹ́ ajẹ́ sàárọ̀ ya sí kó tó nà kó tó ń sún náà má ṣe.
Ẹja nítorí ẹni pé àtàkàkà la sọ.
Ẹ̀ ń lè tijú ẹ̀ o.
Máa gbọ́.
Ìwọ lọ́ọ́ máa tijú rẹ o.
Máa gbọ́ àwọn àtàkàkà.
Kọ́ bá sọ̀rọ̀, kọ́ bá sọ̀rọ̀.
Àbúrò ẹ̀ rèé, yóò gbọ́ lẹ́rọ̀ ni, yóò gbọ́ ti pa.
Ó ti parí.
Ojú òkúta fi sínú tó yá ni yóò gbọ́ lẹ́rọ̀, á wà kọ́ list fún.
Ó parí. Ìwọ lọ fẹ́ bẹ́ẹ̀lì ẹ o, èmi ò lójú àánú tó bá òun.
Àwa ẹ̀gbọ́n àbèjì.
Èmi ò lójú àánú tó bá òun.
Àwa fi
Ẹ̀gbọ́n àbèjì, àgbẹ̀gbọ́n bàbá àbèjì.
Mo fẹ́ kú bá.
Ó sì á pẹ́ ìyẹn lẹ̀gbọ́n àbèjì bàbá.
So tiẹ̀ kúrò títí.
Èwo nínú wọn? Títí èwo? Títí èwo?
Akínsọ́lá.
Ìjà mo ní ọmọ máa fọ̀rọ̀ ẹ lọ mi mọ́ ẹ̀ ń láìkẹ́.
Wọ́n ní.
Àní ọmọ máa sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́.
Adéyíká ní sọ̀rọ̀ rẹ̀ fún mi ní.
Ah, pé kànáà kànáà ló ṣe.
Láàárọ̀ mo ti ẹ̀yìn ogi ọ̀gá o, wọ́n bá ní à mo ní Adéyíká yìí, mo ti gbúrò àǹtí rẹ̀ tó.
Ó tọ́jọ́ mẹ́ta.
Dé mẹ́ta ṣé kò wá bá ní à ọmọ kan wọ àwọn agent mọ̀ ni.
Àwọn yóò jẹ́ tí èwo?
Wọ́n ní ilé tó gbà, wọ́n ní total package tí wọ́n pè fún. Wọ́n bá ní wọ́n ní ó ti gbalé, ó ti kẹ́rù wọbẹ̀. Àṣé.
Mo ti understand ẹ o.
Àṣé ẹni tó nílé, àṣàbúrò ya Títí Akínṣọlá ni.
Tenant ẹ ṣe agent ló gbélé fún Títí.
Ló gbélé fún Títí Akínṣọlá. Títí wá kẹ́rù wọbẹ̀ tán, ó gẹ́gẹ́ ó fọlẹ̀ tán, ó kẹ́rù wọbẹ̀ lóye yìí, ó wá fẹ́ tó kísìnì kùn ló ń lé wá dé pé kó wọn tiẹ̀ yọjú sáwọn tenant tó ń gbà. Bó ṣe rí Títí gbé, ah, ọmọ àǹtí mi, kí ló wá sí pé ó ló ń gbá Pé ọlọ́wọ́ kan tiẹ̀ náà fún ọ o.
wálé wá lágbàáyé. Bó wà ní.
Èló ló wá gbá Títí kì í ní sùúrù kan Títí.
Èló ló wá pé ká tó máa lójú ọjà?
Ẹ̀yin ha, bọ̀dá mi, owó tẹ́ ẹ gbé kínní ilé pọ̀ ní ìwà ni à.
Ṣé pé
ojú ọjọ́ iye tó ń gbé wọ́n ní à.
Èló ló gbé lẹ̀?
Wọ́n ní landlord gbé lẹ̀ ní 200.
Èló ni tẹ́nà ẹ̀ ní agent wa gbé lẹ̀?
Wọ́n ní 550 ní total package tó.
550, 550. Ó dà yá tójú ọjà ṣe.
Tí wọ́n ti fẹ́ wú agent yá.
Ẹ irọ́ ni kẹ̀kọ́ ní sùúrù tó bá wò yá lójú ayé títí lọ́fíìsì sọ ní sùúrù tó bá spider já dojú ọjà náà.
Títí pé nọ́mbà rẹ̀ báyìí o, torí wọ́n ló ti tọlọ́pàá.
Já lójú.
Ó ti fẹ́ wú agent yá o.
Àní ó já lójú, kò ní sùúrù tó bá wò ẹ tí mo mọ̀ ni. Ah, no, no, no.
Ẹ wo apàdà.
Ojú ọjà.
Lagelu FM 96.7.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. O tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, májẹ̀mú àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness and replaced it with battle?
Tó fi ogun rọ́pò. Ó yẹ gba ire.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nìrìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly. Nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá dájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking, tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
Ètì yín mélòó, gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀yọ́? Whitestone Souvenir ló rán mi sí yín lórí gbogbo èèyàn tó ti ìlú kan wọ̀lú Ìbàdàn. Tẹ́ ẹ ní nǹkan rẹ ṣe, tẹ́ ẹ sì nílò souvenir lóríṣiríṣi tó jẹ́ original pọ́nbélé, tẹ́ ẹ lè lò nínú ilé, tẹ́ ẹ lè fi sẹ̀bùn fáwọn onínáwó gbogbo lọ́jọ́ ayẹyẹ wọn, bí àríyá, ìgbéyàwó, òkú àgbà, ọjọ́ bí, ìsílẹ̀ àti fún àwọn ọmọdé. Ká sọ díẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pọ́jà gidi yapa. High quality stone mix blender yàrá tí ń bẹ lórí stone mix blender wa o, stone mix yam panda.
Àsọ̀sùdìyànlẹ́yọ̀ sọ́kà.
Back to school items, souvenir bags, high quality stainless pots, Tí doctor recommend pé ká máa lò nírú àsìkò yìí. Present iron, àwọn ògbàlódé lóríṣiríṣi, abọ́mọ̀fọ́ serving dish, rechargeable fans, gbogbo irinṣẹ́ tó wúlò fẹ́yìn kẹ́tìrà, solar fan, ohun èlò ní kitchen àti nínú ilé. Ó sì wò yín ká bá yín set up kitchen yín, a tún lè bá yín ṣe tí gbogbo kọ́lọ̀ ó sì jọra ń kulẹ̀lẹ̀. For the original souvenir, gbéra ńlẹ̀ máa lọ sí Whitestone Souvenir, Ìdí Àpẹ́ Odùduwà Building, directly opposite NNPC filling Station, Ìdí Àpẹ́, Ìbàdàn. Bó rajà lọ́pọ̀, ó lè pè 08069134989, 08069134989. Whitestone Souvenirs. Débi ọ̀rajà.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peter yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àjà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀, ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra ayọ̀, kó o fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Baṣọ̀run, Ìbàdàn.
While our head office is at Ojaja Mall, Abraham Adesanya, Ajah, Lagos.
To be our distributor, call 0704 318 3929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
Kò sí náà, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wí bí àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Happy 48th anniversary.
Fún 40 ọdún, Ọlọ́run jẹ́ olóòtítọ́ síbẹ̀ fún gbogbo ìdáhùn àdúrà àti ayé onípojúpo tí ó ti yípadà di ọ̀tun. Oore ọ̀fẹ́ rẹ̀ dúró láé pẹ̀lú ọkàn pẹ́ sí Ọlọ́run. À ń ṣe àjọyọ̀ 40 ọdún tó lápẹẹrẹ rere. Ẹ darapọ̀ mọ́ wa láti ogúnjọ́ sí ọjọ́ 26 oṣù keje bí a ṣe ń ṣayẹyẹ àjọ̀dún 40 ọdún tí yóò máa bẹ̀rẹ̀ ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ pẹ̀lú ìṣọ́òru ní ọjọ́bọ̀ láti aago 10 àṣálẹ́ àti ìsìn ọpẹ́ tí ó lárinrin ní ọjọ́ ìsinmi ní aago 10 òwúrọ̀. Àkòrí ìròyìn lágbára nípa oore ọ̀fẹ́. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Olúwa yóò lò ní Pásítọ̀ Dr. Henry Ojo, Pásítọ̀ Dr. J.D. Ọ̀nàgúnwà, Reverend Dr. Mrs. Funke Adétúnbẹ̀rù, Reverend Gbadé Ògúnlànà, Wòlíì Kélé Bọ́ládùn Olúràdé, Bàbá Àdúrà AK47, Ajínrere Ìlàjà Akíntúndé àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò Wòlíì T.A. àti ajínrere obìnrin Joyce Arábàmbí. Ibi ìpàdé gbọ̀ngàn ìjọ wa CAC ilé àtúnṣe Adésìyàn bus stop, Olúnlọ́yọ̀, Àkànrán, Ìbàdàn. A ó máa retí yín o.
Lagelu FM 96.7.
Ẹ má jẹ́ ló bá yípa o, ẹ má jẹ́ ló bá. Ẹ má jẹ́ ló bá yípa o, ẹ má jẹ́ ló bá. Ìbà ẹ̀yìn tó láyé, ẹ má má jẹ́ ṣiṣẹ́ o, ẹ má jẹ́ ló bá yípa o. Ẹ má jẹ́ ló bá yípa o, ẹ má jẹ́ ló bá. Ẹ má jẹ́ ló bá yípa o, ẹ má jẹ́ ló bá. Ìbà ẹ̀yìn tó láyé, ẹ má má jẹ́ ṣiṣẹ́ o, ẹ má jẹ́ àlùbá yípẹ́ o. Ẹ súnmọ́ bí ẹgbẹ́ mi náà sọ̀rọ̀ rí tèrè tàgbà, ẹ má sọ pé mo lọ ṣe ju mo tún dé. Bàbá sẹ́yìn bàbá Àyìndé mo dóde orin tuntun. Òkè àgbà ni mo gùn yìí ẹ máa yẹ ìjábọ̀. Ẹ bá tún gbé mi gbọ́ o. Òkè àgbà ni mo gùn yìí ẹ máa yẹ ìjábọ̀. Ìyá mi òkè àgbà ni mo gùn yìí ẹ máa jẹ ìjábọ̀. Ẹ tún gbé mi gbọ́ o. Òkè àgbà ni mo gùn yìí ẹ máa jẹ ìjábọ̀. Òkè àgbà ni mo gùn yóò Àyìndé kọ̀mándà. Ẹlẹ́dàá mi màmá jẹ́ ìjábọ̀ àyíkọ́ máa dà mí bàbá ọ̀la ń sílẹ̀. Lànà kò ní ẹ̀.
Ẹ káàbọ̀ padà pé nọ́mbà àbúrò rẹ̀.
Ta ni?
Títí.
Pé kẹ́ni.
Wọ́n ní gbalagbala ló fa sójẹ́ǹtì ya.
Sórí etí wọ́n ń sọ yìí.
Bó lè yẹn ṣe ní.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti máa gbọ́ àmúmọ́ra búwo.
Ó lé gbélé lẹ́yìn 200 total package 550, kí ló ti burú jù ń bẹ̀?
Sórí má jẹ́ ń pa irọ́ kankan fún ọ.
N tó ṣe ń kù díẹ̀ o.
Àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rọ́ọ̀lù bábu àyà àwọn ẹ́jẹ̀ǹtì.
Owó náà wà pọ̀.
Wọ́n ti rọ́ọ̀lù bábu àyà àwọn ẹ́jẹ̀ǹtì. Sórí tó wá burú jù ni wípé wọ́n kọ́kọ́ pé ó san owó inspection.
5,000.
5,000 tó bá ti wá san owó inspection tán, ọwọ́ àmọ́ wá ọmọ wá ọmọ wá ọmọ wá 5,000 yẹn o, wọ́n fi hàn jẹ tọ́ì tọ́ì tọ́ì.
Alára àwọn èèrà alára ni. Sọ ma wípé ẹjẹǹtì gbàdúrà kéèyàn lọ́dún 3 lé.
Bó ni ó ṣe gbàdúrà? Bó ni ó ṣe fẹ́ gbàdúrà? Kò lè gbàdúrà kankan rú ẹ̀ láéláé.
200 550. Ẹ̀yin ẹ dákun, àmọ́ station tí títí mú ẹjẹǹtì lọ.
Ẹ̀wọ̀n ṣe ṣe tọlọ́pàá.
Àwọn tí wọ́n lọ ti di ohun tó rọ̀ lẹ́yìn.
Láéláé tí ọba rí mi kọjá dánrú ẹ̀ wò.
Ó ṣe dúnà.
Náà bó ṣe jẹ́ sí mi.
Wọ́n lọ́mọ ẹ̀gbọ́n, wọ́n lọ́mọ ẹ̀gbọ́n rẹ ni wọ́n á ní kíni ǹjẹ́ ọmọ ẹ̀ ló pè mí. Dọ́lápọ̀.
Pé kíni.
Lórí à àǹtí sí àǹtí ọ̀nà ìdí aró ló ń ti rí ẹ mo ní à ó lè lọ́lọ́pàá ìdí aró lọ́pàá kíní wọn ó lò ẹ̀ta ló wà ń bẹ̀ dákun bóyá tí ó spider.
Spider má sùn.
Kọ́mọ́jẹ̀ pé yín tí yóò ti rí sí tí kọjá ẹni hello.
Ṣé o mọ̀ pé hello ẹ kalẹ̀?
Ẹ máa kalẹ̀ o.
Ẹ dákun sábà rí títí Akínṣọlá ẹ ti pàdé ẹ.
Ọ̀yìn tá a dálẹ̀ ni ẹ bá ní dá sí oje.
Ṣé sọ̀dọ̀ mi lọ wà?
Ẹ dákun ẹ bá yanjú ẹ fún
Ta ni?
Orúkọ mi ni olóyè Kàmọ́tì Àlàmú láti New Garage.
Ó ṣàyẹn náà rí.
Ó ṣe mí rí. Ó dẹ̀ sọ àwọn tí mo bí ọ̀dọ̀ mi náà fún bí wọ́n ṣe máa ṣe nù. Tí Èyí tó nílé ò ní jẹ, àwọn ó ti jẹ jù bẹ́ẹ̀ lọ.
Irọ́ o.
Ẹ má bá wọn ló kọ jẹ́.
Ọlọ́run máa ṣàánú wa lọ́wọ́ àwọn tá a máa gbélé fún ni.
Ẹnìkan náà sọ bẹ́ẹ̀, wọ́n ní ibi tó bí ọ̀rọ̀ rèé o, wọ́n ní ìgbádùn tẹ́ni tó kọ́ létí ọ̀jẹ́.
Láti mọ́ gàràjì o.
Ẹ ṣeun.
Ṣé lóòótọ́ ní ìgbádùn tó ń lé ò jẹ?
Ìgbádùn Ẹni tó ní tó jẹ́ pé tó jẹ́ pé ẹni tí ó tún jogún ilé gan ọ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Abániwálé a máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Bóòlù ọ̀dọ́ tí yín bẹ̀ ń.
Ah, ẹ wo ọgbẹ̀nu tán.
Ẹ já mọ̀.
Ah, ṣe rí àwọn tó ń bá ní ṣe àmójútó ilé. Ah, Ọlọ́run ntónílégùn ò lè jẹ ni wọ́n ń jẹ.
Lábalábo.
Lójúkojú ni tí ilé bá wà ní 1,000, 1,000 náà ni wọ́n pè ní wọ́n pè 2,000. Tí wọ́n jẹ 1,000, tó nílé náà jẹ 1,000.
Ẹ ṣé wọn ò ní kọ rìsíìtì ni?
Ẹ bí wọ́n bá kọ rìsíìtì, ṣèbí 1,000 náà wọ́n kọ nù rìsíìtì.
Ṣé ẹ mọ̀ pé pípọ̀ yìí wọ́n máa ń pọ̀ níbi ilé, wọ́n máa ń mójútó.
Ṣé àwọn náà ra búlọ̀kù ni? Táwọn náà ra búlọ̀kù ni àbọ̀n náà faná sílé?
Sìmẹ́ǹtì tí wọ́n sí.
Àwọn náà gba mítà síbẹ̀ ni.
Ọwọ́ pípọ̀ yìí wọ́n náà
Iṣẹ́ náà iṣẹ́ ẹjẹ̀ǹtì náà mà ṣe díẹ̀.
Táwọn ni wọ́n ń dúró ti bíríkìlà ńgbà tí ń kọ́lé.
Bàbá ìjà, bàbá yìí ìjà, bàbá yìí ìjà, ẹ bá ń dákọ yín o.
Ẹ ti bínú jù.
Ẹ bá ń dákọ yín.
Àdúgbò tẹ ti pè.
Jẹ́ wọn dákọ wọn.
Orúkọ mi ni Bàbá French látàyégún ọ̀lẹ́yọ̀.
Ayégún ọ̀lẹ́yọ̀.
Ojú òní tìyìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wà lójú òpó kan rìn wọ́n pọ̀. Alaba Yusuf lólómi, Ọlọ́rin Míkì ọmọ ìbílẹ̀, Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́yẹmí ọmọ kúrè yẹn tiwa, Adéàga Bọ́sẹ̀dé, Mọ́gàjí Mukhtar Adéwálé Gbadéyẹnká.
Ògùdúgbò ló gbà kan o.
Ayé ẹ má jẹun wà náà nira.
Olùkọ́ alẹ́lú ọmọ alẹ́.
Sàárà ya sí ọ.
Atakankan ló yà sí i. Bébẹ̀ tí látakẹ́kẹ́ ni atakẹ́kẹ́ ni bàbá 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 bèjì.
Ok, atakẹ́kẹ́ ni grandfather.
Sàárà ti ya sí ọ o.
Atakẹ́kẹ́ àti bọ̀dá adé ni ẹ mú lókè òkun àwọn méjèèjì ń. Àwọn sàárà bèjì ya sí.
Gbé kan ni.
Wọ́n níjọ.
Ó tó súná, ó tó súná ṣe.
Wọ́n ló ṣe wà, wọ́n ló ṣe kúrú.
Ó tó súná ṣe.
Ẹ ti sọ fún atakan ní òtún bẹ́ẹ̀ ti sọ fún atakan ní òtún súná.
Yóò yí ọ, yóò yí ọ tó bá yá.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Orúkọ mi ní Alaba.
Lójú olómi.
Lójú olómi. Báàbèjì ti kú.
Bóòlù ọ̀rọ̀ ẹjẹ̀ntì ń bẹ̀ ń.
Kí wọ́n tó mú yín lọ wọlé 2,000.
Níbẹ̀ ń àwọn rọjú.
Eléyìí èso owó yóò èso owó. Owó káàdì lásán lè wó ọkọ̀ lè yàn.
Wọ́n lè mú èèyàn márùn-ún, wọ́n sì mọ̀ pé wọn ò ní nífẹ̀ẹ́ lé wọn o. Wọ́n lè mú èèyàn márùn-ún bíi 10 wá mú wá kankan wá mú wọn wọlé. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá wọn máa san 2 2 2 2,000. Wọ́n ti mọ̀ pé wọn ò ní láìkí ẹ o. Tó ti yẹ pé àwọn agency wọ́n ń gbádùn ju ẹ tó nílé lọ.
Àní wọn alẹ́ nìkan sọ pé ẹni onílé go dá mọ́tò ní pé agency sì dá mọ́tò méjì ní. Spider bó ni ọ̀dọ̀ tiẹ̀.
Ṣé kò sí.
Ibi ọ̀dọ̀ ibi tó náà ti
gbalé. Ibi o ti gbalé sọ̀rọ̀ jù. Ṣé jẹ́ǹtì náà lọ́bọ̀ ọgbà?
Sí kéèké yàrá yàrá kéèké.
Ẹjẹ̀ǹtì kọ́ láńlọ́ọ̀dù ẹjọ́ fojú kanjú báyìí ṣèbí kò nira tó bí ti ẹjẹ̀ǹtì.
Ọmọ ni wọn.
Yọ ọmọ ni wọn.
Ta ló wà bẹ́ẹ̀? Ọwọ́ olóko ló ti rajà tiẹ̀.
Hello.
Àlọ́ ogúnlá kan o.
Ayé ẹlẹ́yìí àwa náà nira.
Ẹ kú ètò.
Ètò ni.
Bó lọ́dọ̀ tí yí.
Wọ́n ti ẹ̀sìn kan fẹ́ẹ́ nìkan lọ́dọ̀ sí wa.
Kí ló ṣe?
Ọ̀gá.
Ẹ sáwò.
Ọmọ tó nílé ìlú èbó lọ wà. Ó wá gbé fún ẹkùn náà bọ̀ òun ike káṣíkà rẹ̀. Àti òkè àtìlẹ̀ ọmọ tó ti káṣíkà ọ̀ságbo odidi ọdún kan ọ̀sán fọmọ ní ilé gbogbo ọtí ń gbé oníbà fún wọn ní òkú ọjà délé ní lọ́wọ́ bá mi. Ìgbà tá a pè rabaraba ní sọ ó ti kú òlé o.
Ta ni? Ta ló kò lè?
Ẹ ẹ kì í hàtìkà.
Ó lé òrówó.
Ó lò lówó.
Ó sì gbowó lọ́wọ́, ó gbowó lọ́wọ́ tẹ́nàntì.
Gbogbo lọ́wọ́ wọn ìlú èbó lọ́wọ́ tó lórí ilé wà.
Sàárà yaso ń lé mi.
Sàárà lọ́ọ́ yaso ń léhun. Àwọn owó kan wà tó jẹ́ pé bàbá èèyàn bá jẹ ọmọ ní ó padà san.
0912370.
Ẹ kálẹ́ bá mo kí yín bàbá mi ojú òní tì yín.
09123708675.
Ta ló tó wà mẹ́?
4814249.
Ẹ rọra Ẹ ra express ìkọlẹ̀ wa.
10 0. Kí ni tiẹ̀ pẹ́? Táwọn àmì bẹ̀ spider. Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú ètò.
Ẹ kálẹ́ ìyá wa.
Ọmọ ọba ní látòrò wà.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò ẹ máa mọ̀ ọ́ ṣe.
Ibẹ̀ ń rọ̀ jù.
Ilé ayé ṣe rí náà ni bí wọ́n ṣe ń ṣe ni wọ́n ti ń balẹ̀ ayé jẹ́ nìyí.
Ọ̀dọ̀ yín bẹ̀ ń bò ni.
Tọrọ jù ń bẹ̀.
Ọ̀dọ̀ wa ń báyìí náà. Ẹ bá gbélé fáwọn ẹ́jẹ̀ǹtì, àwọn ẹ́jẹ̀ǹtì ni wọ́n jẹjọ ńlé lọ bí wọ́n ti ń ṣe nìyí. Tí wọn bá ti sanwó ẹ́jẹ̀ǹtì wọn ò ní gbé fún wọn. Tí wọn bá ti san iye tó ẹ́jẹ̀ǹtì ni wí, wọn ò ní gbé fún wọn.
Ǹjẹ́ mọ̀ yìí pé àwọn ẹ́jẹ̀ǹtì yóò lẹ́bi? Ṣé ẹ̀rọ tá à ń gbalẹ̀ gan ń gbà míì torí pé a máa dọkọ mọ́ ń lé lọ inú lè fi gbélé ẹ̀fí jẹ́ǹtì ṣẹ́gbà bẹ́ẹ̀.
Àmọ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n owó ilé wa ti pọ̀ ju kí àwọn máa wá jẹ ju onílé lọ ní ìsín. Bí wọ́n bá ti gbà wọ́n sí tán, wọn ò ní mọ irú èèyàn tí wọ́n jẹ́. Wọn ò ní mọ ohun tí bẹ́ẹ̀, wọn ò ní padà síbẹ̀ mọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ Alájà Ìsọ̀lá lára Ìsọ̀lá, Alájà Ìsọ̀lá Moibat, Moibat láti náírà ti di ṣe.
Akínyẹn o.
Ẹ ṣeun o. Kétékété báyìí ni Mọ́gàjí Mukhtar.
Hello.
Adéwálé Gbadé yẹn ká ń wò wá.
Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò ìyá.
Ètò mọ́nì.
Kọ́lọ̀ nìkan.
Ọ̀rọ̀ àwọn ẹ́jẹ̀ǹtì mọ̀ kọ́ sí sọ.
Kí ni wọ́n ṣe fún yín?
Kí ni wọ́n ṣe fún yín?
Bí wọ́n bá pé àwọn bá yàn gba ilé báyìí, wọ́n kí ó tó mú débi ilé 5,000 wọ́n kọ́kọ́ gbà.
Inspection.
Ṣé wọn ò ní wọ mọ́tò lọ ni?
Owó òsìjú ìyàwó.
Ṣé yóò ní wọ mọ́tò lọ ni?
Wọ́n wá lè mú èèyàn bíi 10 lọ wọlé ẹyọ kan.
Wọn ètí ìrè ń tọ́ tẹ́ wọn lọ́rùn ni.
Ajẹjọ lóun sì ní án ntó lóun bá pé 200 lòun ó gbélé àwọn òkú 500 ni. Bàbá sì tún wá pé ọdún kan báyìí ìmúra kẹ́ni tó gbalé nǹkó bóde kú òǹbẹ ni wọ́n ó múra. Ó yẹ kí wọ́n gbégbèsè lórí ọ̀rọ̀ àwọn ẹjẹǹtì iṣẹ́ ń jẹ ó ti pọ̀ jù.
Wọ́n èfẹ́ kéèyàn pẹ́ nú ilé.
Gbogbo ń tà ń sọ yìí Olúpo.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ń tà ìyá mi ń sọ yìí èmi ọ̀gbá lóòótọ́ o.
Àyà ò lè parọ́.
Bóyá kálága.
Ẹ̀yin ẹ tó wádìí káàkiri lọ́dọ̀ àwọn ẹjẹǹtì.
Bálága wọn ọba yọjú sórí ètò yìí.
N ò lálága.
Irọ́ ni.
Hello. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Àwọn ẹjẹǹtì máa gbẹnu tán.
Ẹ jẹ́ lóbi ọ̀wọ́lé ẹ̀yẹ etí ìṣetán tẹ̀dá wa lóhùn.
À ń gbọ́ yìí.
Àlọ́ àwọn ẹjẹǹtì ń gbẹnu tán sẹ́.
Kí ni ẹ ṣe fún yín?
Kí ni ẹ ṣe fún yín?
Wọ́n bá wa gbalé. Wọ́n tún ilé tí wọ́n kàn gbé kínní ike sókè omi òyọ́ ń bẹ̀. Wọ́n ní wọ́n tàn omi omi ṣe, wọ́n tàn lẹ̀ ṣe, wọ́n ṣe gbogbo wọn ò ṣe kankan, á pè wọ́n wò wá tá a fi pọ́dún kan. Wọ́n ti gbalé 300, wọ́n gba 100,000 owó orí ilé. Àfojú kan ẹjẹǹtì wọn tá a fi pọ́dún kan bẹ̀.
Yàrá kan lẹ gbà ní. Hello.
Mo ṣe àyílò.
Ṣé yàrá kan lẹ gbà 300?
Yàrá méjì àti ipa ìtìtì rúùmù ni.
Òkè tí.
Wọ́n wá fi ké.
Àdúgbò bo.
Ní Pàrá.
Ẹ wá rí kí omi lókè pé omi ọ̀yọ́.
Omi ọ̀yọ́ náà fi lọ.
Láàrin ọdún kan.
Ẹ sì mi kíní nke wò sómi ò sí mbẹ̀.
Kànga gan ọ̀dà kànga gan funfun. Gbogbo ẹ̀ wá káàfin àlọ́dún kan àfojúkọ ẹjẹǹtì. Àrí àpèpèpè aláǹgá bàtẹ́ àrí.
Owó tẹ̀yìn náà gba lé wọn ó lẹ́sì.
Ẹ̀yin náà gba lé 300,000, yàrá méjì sí tẹ́ rúùmù kan. Owó tẹ́ ń gbà ní ìsẹ́jú bá lọ.
Ọkùnrin òdìwọ́ ní.
Táwọn àbẹ.
Hello sir, ẹ kalẹ́ o.
Ẹ bẹ̀ ká lẹ́sà.
Ọkùnrin òdìwọ́ ní ìgò.
Ọlọ́run jẹ́ bàjẹ́ o.
Àmì o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó jọ bí eré ni, kì í ṣe eré, ọ̀rọ̀ ńlá gidi ni.
Ẹ sá wò sà.
Mi sì ní dárúkọ àdúgbò mi. Ilé kan bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn gbélé ẹ̀ka onílégbé sílẹ̀ ní 800,000 naira. Àwọn jẹ́ sì gba 1.2 million lọ́wọ́ àwọn tó fún tó rẹ́ǹtì ilé.
Ó lé gbélé lẹ̀ lé 800.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì gba 1.2.
Àwọn náà fi 400 lé.
Tí mo fi ní ọ̀rọ̀ gidi lẹ́sọ ni pé gbogbo ìjọba ò dáa, ìjọba ò ṣe gbá, ìjọba ò ṣe kíní kan. Irú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ yìí, tí wọ́n bá wà ń kó ìjọba, kí ni a fẹ́ ẹ̀dá kò yà wọ́n fẹ́ dá tí wọ́n ní bàlújẹ́. Kò ṣé wọ́n gbọ́ ìjọba ní dáwà kan ṣe fúnra wa ó ti pọ̀ jù.
Ṣé ẹ mọ̀ pé nípínlẹ̀ kan lónìí nísìn wọ́n náà fẹ́ gbúròó tí jẹ́jẹ́ǹtì mọ́? Nípínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n náà fẹ́ gbúròó tí jẹ́ ẹ́jẹ̀ǹtì à ń bá yàn gbalé mọ́.
Kò ní sáà
Torí para tí wọ́n fi ń ní àwọn èèyàn ó ti wọ́n lọ ti pọ̀ jù.
Ó pọ̀.
Ó ti pé èèyàn gbọ́dọ̀ fọgbọ́n ṣe nǹkan. Ká à ń ní ara wa lára ni ìra à ń ní ara wa lára. Ìjọba ló ní wa lára yẹn. Nígbà yẹn gbélé lẹ̀ ní 800,000 tí ọgbà 1.2.
1.2, ó fi 400,000 lé.
Bó ṣe rí mo sọ fún yẹn.
Wọ́n
Bó ṣe rí mo sọ fún yẹn.
Wọ́n mọ̀ ní wọ́n náà ẹ́jẹ̀ǹtì gan wọ́n ní wọn èníyàwó kan méjì mọ́ nbọ wọn ti ń rówó tí wọ́n fi ń mẹ́ǹtẹ́ẹ̀nì.
Iṣẹ́ wọn bí iṣẹ́ olórin ni.
Owó tí ó ti in fact ẹ wo Nàìjíríà kọ́ ló ṣàánú wa.
Iṣẹ́ wọn bí iṣẹ́ olórin ni.
Àwọn aláǹṣẹ́ra wa o.
Ọ̀dà kò sí wàhálà.
Ẹ ṣeun. Ẹ já sẹ́rí kú omi torí pé ọ̀nà pọ̀ lẹ́rùn. Ẹ rí i pé níjẹ̀jọ́ a sọ̀rọ̀ lórí ilé kan ní ilẹ̀ Ìbàdàn àhín tí ìjì ti jà.
Ìjìjà ń bì kan.
Ṣé mo sọ̀rọ̀ báyìí? Mo máa sọ̀rọ̀ bí ẹni tó jẹ́ pé ò jẹ́ sùn. Ògúrúgbà.
Ẹ̀ǹlẹ́ o.
Máa bá a sọ bá a mọ̀ máa pọ́n lé la.
DJ Spider.
Spider bí a lọ rè tajà.
A lọ ta ọjà.
Já tajà.
Kò àti ìtajà báyìí. Tá a bá ní purọ́ fún wa ní orin ká gbádùn orin náà. Ẹ bomi là á.
Ẹ bomi là.
Thank you very much. Fuji merengue, beautiful to dance. Thank you very much. Fuji merengue, beautiful to dance. Want to dance, want to dance, you want to dance. Take your darling, come and dance with me. Ah, thank you very much. Fuji merengue, beautiful to dance. Fuji merengue, easy to dance. Inside room, inside parlor, inside office. Easy for women, easy for men, easy for everybody. Come and dance with me. Ah, thank you very much. Fuji merengue, beautiful to dance. Ah, ẹ ṣé, adúpẹ́ o, Fuji merengue dára láti jó. Ah, ẹ ṣé, adúpẹ́ o, Fuji Orin tó mọ́gbọ́n wá.
Tiwa ní ṣe.
Ìlú tó jẹ tí ń gbèsè.
Ṣebí tiwa ní ooo ẹ ṣe. Àdúpẹ́ o, Fújì mèrèǹgè dára láti jó.
Èmi Àyìndé Rasheed mo gbé tuntun dé.
Ẹ̀yin tó máa yọ̀ ó yá ẹ jẹ́ ká jọjó.
Olùkọ́ Alhaji Rasidi Ayinde.
Ọ̀rẹ́ wa ni.
Ní ọ̀sẹ̀ tó lọ a jọ pàdé ní ibi tí wọ́n ti jọ pè wá, àwa méjèèjì wọ́n pè papọ̀.
Lólórin.
Lólórin. Alhaji wa gbọ́ owó kí báyìí fún mi.
Wọ́n gbà fún ọ Wọ́n gbà fún ọ.
wípé Ògúndùgbà.
Ńgbẹ̀ ṣeré tẹ́lẹ̀ wọra wọ́n gbé fún ọ.
30 ìṣẹ́jú ni wọ́n jọ ń fún àwa méjèèjì. Alhaji ọkọrin lọ́gbọ̀n ìṣẹ́jú, èmi náà ó tún kọrin ní 30 ìṣẹ́jú.
Akíyẹyẹ.
Àwa tún eré tán.
Kálukú káwó tó pa.
Ibẹ̀ dùn ọ́ lárinrin.
Yóò dùn.
Alhaji wa dì mọ́ mi báyìí.
Yóò dì mọ́.
Wọ́n họ́ọ̀gì mi. Ìpè Ògúndùgbà anfat. Eléré ọ̀bára wọn jà, àbára wa jà o.
Wọ́n tiẹ̀ fẹ́ ṣe ayẹyẹ oríkádùn àbátó nìkan nìyí. Jọ Tuesday ní gbogbo àṣekágbá tá a ti ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ kan bọ̀ Tọ́lá.
lọ́tún lánìí.
Wọ́n à ń pè é kí wọ́n lè pé lẹ́kọ̀ọ́, mo ní ẹ mọ̀ pé lẹ́kọ̀ọ́. Mo ní èmi lẹ́nìkan tí ẹ pè sáwọn mo á dákọ̀ ẹ̀ fún wọn ní owó rẹ̀ ó pọ̀ o. Mo á wò pé bóyá kó o lò ṣẹ́jú 10 ń gbọ́dọ̀ pé òun kọrin o tí wọ́n fi lè bóyá kí wọ́n kó ẹ̀ka pé wọ́n nìkan.
Owó tèmi gan pọ̀ o. Ọba yẹ pé yàn ọba owó mi ò pọ̀ o. Wọ́n san 2.5. Wọ́n san 2.5.
Mílíọ̀nù.
Hello.
Olè ọlẹ́.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà bàbá mi o. Àmì àṣẹ.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ tó kẹ̀ tó kù tó dára ni o.
Èwo ní bẹ̀?
Ọ̀rọ̀ ti àwọn agent tẹ́ ń sọ. Nítorí pé onílé ní lọ́wọ́ àlejò di ẹrù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sá wò.
Ó ti wà lọ́wọ́ adẹ́kọ̀ọ́ lọ́wọ́ lọ́wọ́ adámàrú. Àbúrò mi di.
Ẹ à ń gbọ́ bàbá Díkìn Olóròdé.
Ojúkẹ̀lá fi ń wò yẹn.
Ojú kan là ń wò ni.
Ojúkẹ̀lá fi ń wò yẹn.
Ẹ sá wò.
Ìgbàlódé náà ní í ṣe dáadáa.
Ẹ sá wojú kejì.
Ojú kejì náà ni mo fẹ́ sọ fún yìí, àwọn tí ń gbalé kan ń ṣe dáadáa. Ike bá ti pé tó bá lé èèyàn ẹbí irin bá lé irin tó bá lé náà láfi gé ni. Tó bá gbélé fún wọn, wọ́n ń pọ́n onílé lójú débi pé wọn ò ní sanwó. Gbogbo nǹkan tó ṣe sínú ilé.
Ibi ẹ ti ń fowó donílé láàmú.
Ilé ìdìbàjẹ́ wá tún ṣe o, ilé ìdìbàjẹ́ wá tún ṣe o. Tó bó ṣe wà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ lọ́wọ́ àlọ́wọ́.
Ṣé owó ẹrú alákọ̀ọ́kọ́ ni wọ́n èé san àbò owó ẹlẹ́ẹ̀kejì?
Bí wọn bá ti sanwó àlákọ̀ọ́kọ́ àbọ̀rọ̀ méjì yìí, tó lé lójú fún wọn, ó kù bó ṣe rí mi gbà lọ́wọ́ wọn.
Ṣe ìlọ́wọ́ bí kí.
Tí wọ́n bá nínú ilé, tí wọ́n bá nínú ilé, èyí ò tí kò ń gba lóṣì kan òun mi ọ̀yọ́ tó ń fi kún bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n bá dánú ilé tí wọ́n yẹ wò wọ́n tó kó sínú ilé. Wọ́n kíkàn yóò tó pé ìdajì ni wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ bí wọ́n àìsí bàjẹ́ ni wọ́n máa ké jọ pé kíní ìbàjẹ́ wá tún ṣe.
Ṣó ṣe yín rí bàbá mi?
Ohun tó ń ṣe mí lọ́wọ́lọ́wọ́ nìkéjì.
Bàbá ẹ̀ ò lè parọ́.
Bàbá ògbà náà ẹsẹ̀ ojú òní tí.
Hello.
Hello sir.
Ẹ káalẹ́.
Àmì ẹ o bàbá mi là.
Ẹ mà kú iṣẹ́ ọpọlọ ọmọ Babọ́lájí Àjíbọ́lá Adémọ́lá òkè láti.
Bó o ní gbogbo ẹ.
Yóò àdúpẹ́ o. Kẹ́rí bí ẹni tó sọ̀rọ̀ tán nìsín ó máa sọ̀rọ̀ tán pátápátá ni fẹ́ dálé sí. Wọ́n ní pé bó ṣe wà lọ́wọ́ bó ṣe wà ní ìfìlú wà ní gbàǹjà bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n yẹn kó wá ló fà á tí àwọn tenant bá sọ̀rọ̀ àwọn di ọlọ́run kékeré. Ẹ wo irú àwọn Ìbàdàn ọmọ Èkó gan ẹ ilé tí wọ́n bá gbélé ní 1 million ẹ gbàgbé 1.7 lẹ́ni ó gbà tàbí 2.2 gan. Ṣẹ́pẹ́ bá wò pé tí wọ́n ṣe wá pọ̀ tẹ́lẹ̀ yìí ṣùgbọ́n nǹkan tó ń tẹ́lẹ̀ wò rè o, the landlords wọ́n mọ̀ pé owó tó ń gbà pọ̀ gbọ́wọ́n bọ́dà owó tí wọ́n ti pé àbí kí wàá níjọba fẹ́ ṣe sí ibi tó yẹ kí ìjọba ti kọ́ mi nìyẹn.
Ẹ ló sà.
Mo ń gbọ́ yín.
Ṣe rí tèmi rò ní pé àwọn láńlọ àwọn agent ẹ̀ ń wò yẹn, wàhálà wọn máa ń pọ̀ lórí ilé, bóyá iná fi máa fi iná fi máa gbàdájì owó wìlíbò ni.
Seriously, wàhálà wọn pọ̀ because o ò lè bó ṣe lè tán landlord, o ò lè tán agent, kò possible.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́. Táwọn à ń bẹ o, ẹ mọ̀ kálẹ̀.
Ah, ó ti rí ọ̀dọ̀ yín ló ti rí o, ọ̀dọ̀ yín rí o, ọ̀dọ̀ yín wílí.
Bóyá ká lábala ìbí ẹ̀ ń tà wáyé ká mú ẹnìkan sí.
Ǹjẹ́ àmọ̀ kà sí. Ẹ kálẹ́ o.
Ẹ kú ètò ọ̀rẹ́ méjì.
Ẹ mọ̀ kálẹ̀ ọ̀rẹ́ mẹ́, ah sorry, ẹ kálẹ̀.
Ẹ kálẹ́, gbogbo mẹ́sẹ̀ wí náà mo ṣe rí náà nù.
Sára àjà kọ́ o.
Wọ́n pè é ilé tí wọ́n gbé ilé rúmà palọ̀ fóònù ẹ̀ wọ́n fẹ́ àwọn fẹ́ tí fún fúlà tí wọ́n sì ráàyè rẹ̀. Ẹgbẹ́ ẹni ẹlẹ́gbẹ́ máa fẹ́ gbé wọn olórí wọn wá wá kágbọ́n tí ó wù.
Ṣé pé ká polo alága wọn?
Olórí wọn wá kan tí ó wù báyà iṣẹ́ ìrò pé ńlẹ́gbẹ́.
Olùpọ̀ náà sọ pé wọn ò lẹ́gbẹ́, ṣùgbọ́n èmi wò pé wọ́n lẹ́gbẹ́ o.
Wọ́n ti pọ̀ jù, ilé kan 2,000 ẹ̀yẹ mẹ́rin lè wọlé tó ń mọ́ tẹ̀wọ́n lọ́rùn àrètí olórí wọn.
Ó dáa, kò sí wàhálà.
Ẹ ṣeun, ojú òní tì yín.
Ẹ ṣeun, adúpẹ́.
Ṣé rí ọ̀dà bíi eré kò é ṣeré, àmọ́ rò pàwàdà ni, kì í ṣàwàdà, ṣùgbọ́n ọba mi òkè òní fara ni wà.
Àmì o.
Ee, ta ni òwú kọ́ kọ́lé, ta ni òwú kó nílé lórí?
Sí o.
Ẹni ọwọ́ wò sùnsùn pé kó hàn áyà lé, òun náà ń wò wípé tó táwọn àmì ẹ ló.
Hello, ẹ kalẹ́ sá, ẹ kú ètò.
Ètò ni, ẹ bá lè gbóhùn sókè.
Yes sir. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn ni mo fẹ́ dá sí.
Orúkọ yín o.
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ láti Olúbàdàn.
Ó yá.
Ṣẹ́rí, bẹ́ẹ̀ ṣe ń sọ bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹni ilé téèyàn bá ti gbà ní ìsinyìí, tó máa pelé ní 500, ẹ ti mọ̀ pé 250 lẹ́ máa san lé. Owó ilé báyìí wọ́n máa dá sí méjì fún yín, àwọn náà máa gba, wọ́n máa gba ààfù ni. Kì í ṣe pé bóyá pé kí owó tó ń gbà yìí tó ṣe pọ̀ jù, wọ́n ti wá gbé àṣà tó ń kọ́ tó ń ṣe lẹ́kọ̀ọ́ náà ti gbé wọlé báyìí. Kò sí lé three two bedroom flat mọ́ o, a room and a parlour self contained. Gbogbo lé báyìí wọ́n ti sọ di a room and a parlour self contained. Wọ́n dẹ̀ máa pè fún yín ní 800, 1 million, a room and a parlour. Wọ́n á rọra ṣe sí òkè sí.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà jẹ́ pé èèyàn ń wúwo ńlẹ̀.
Tó bá gbéyàn gíga kò lè gbálẹ̀ yìí mọ́, torí wọ́n ti ṣe lé kúnkúlú báyìí, wọ́n á rọra ṣe kónkóló.
Ẹ ṣeun.
800, 1 million.
Ẹ ṣeun.
Ẹ wò, ẹni tó bá nílé kéńké, tó bá nílé tó ń gbé báyìí nìkan kó máa appreciate ní o.
Ẹ ṣeun mà. Kó máa fògo fọ́lọ̀ ni. Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́.
Ṣe àgbà.
Ìpè tàǹtọ́.
Olùkọ́ àlẹ́
Ẹ
Ògùdùgbà lóògùn.
Aláyẹ má ṣe wà náà nira o.
Ẹ̀ẹ́nì wà náà nira.
Àmì àṣẹ o.
Àlùkò Akóredé Dásọ́lá látàgọ̀.
Ìyá àti a.
Ṣe é wà.
Ṣáájú tí ń bẹ́ lígìrì mọ́ bẹ́ẹ̀ gbangba.
Ẹ sáwò.
Ń bẹ lẹ́bọ lára adẹ́bọ, ń bẹ lára gbọ́mọ́rù. Àwọn tí ń gbalé nílọ. Ẹni agbélé fún pé bá ní tirẹ̀ǹtì ó dí ẹ̀rù.
Wàsáwù.
Bẹ́ẹ̀ni, alájẹtán làwọn tí agbélé fún pé wọ́n bá ní tirẹ̀ǹtì.
Alájẹtán yányán.
Alájẹtán ni ẹ́. Ṣùgbọ́n àwọn tí ń gbalé gan kọ̀ lọ̀rọ̀ sí ni ẹ́. Torí tẹ́ ẹ bá bí ẹ bá fẹ́ wọlé báyìí, tẹ́ ẹ bá ní wọ́n tẹ́wọ́ kẹ́ ẹ ṣe gá sí wàlẹ́ ìwọ̀n gbà.
Kábíyèsí.
Ẹjọ́ wọn wọlé tán. Wọ́n dọ̀kọ́ mọ́ ilé ni. Orí yóò ní dàrú.
Àmì àṣẹ. Mo ní ń béèrè lọ́ọ̀rẹ́ ni. Ó dàbẹ̀ pé ẹ̀yin náà ṣiṣẹ́ ìrìngbà kan. Ká máa bá yàn gba ṣọ́ọ̀bù, ká máa bá yàn gba.
Wírí kí a lọ tajà.
Kó tó di pa lọ tajà. Mo ní kí n béèrè lọ́wọ́ yín. Ẹ gba 10% lọ́wọ́ ẹni tí ó gbélé fún yín. Ẹ tó gba 10% lọ́wọ́ ẹni tẹ́ fi lé rẹ́ǹtì fún. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Ògúrúgbà. Ṣé ó jàrá rẹ àbúrò?
Ẹ bára yín dà sí.
Ó jàrá rẹ ni sórí níjọ́ ní èrè kí a ti kà ń bẹ lọ́rùn.
Ayé Ọ̀nà méjì lẹ ti ń gba 10%.
Wọ́n ti ń gbà báyìí. Bó ṣe rí nù. Ìgbòmí àmọ́ kú sí mẹ́ta.
Ọ̀dà.
Ilé àwọn èyí tí wọ́n mú dénú ilé òun.
Wìlí ń bá wa sọ̀rọ̀.
Àríwá sí o, epo àkàrà bàbá àríyọ̀ní o. Epo Aṣíwájú má ṣe dèrò ẹ̀yìn fáwọn tó ti wà lókè, káwa náà ó ga jù bẹ́ẹ̀ lọ. Káwa náà ó ga jù bẹ́ẹ̀ lọ. Káwa náà ó ga jù bẹ́ẹ̀ lọ. Bó nínú bínú báwọn lọ́tẹ̀ bá ń dìtẹ̀. Ìdá wọn lóhùn Ràṣídì. Ibi tẹ́mi ń lọ lèmi wò. Iwájú la ó lọ àmì àṣẹ o. Bó nínú bínú báwọn lọ́tẹ̀ bá ń dìtẹ̀. Ìdá wọn lóhùn Ràṣídì. Ibi tẹ́mi ń lọ lèmi wò. Iwájú la ó lọ àmì àṣẹ o. Mo lọ́mọ kékeré ń jó, àgbà ń jó. Mo lọ́mọdé ń jó, àgbà ń jó. Fújì mèrèǹgè orin rẹ́sẹ̀ bọ́ yìí o. Gbàbí mọ́ gbàbẹ̀, gbàbẹ̀ mọ́ gbàbí. Ó wà rẹ̀kẹ̀ tó bá rẹ̀kẹ̀ tán kò dẹ̀ jẹ́ ń gbọ́ o. Tó bá rẹ̀kẹ̀ tán kò dẹ̀ jẹ́ ń gbọ́ o. Tó bá rẹ̀kẹ̀ tán kò dẹ̀ jẹ́ ń gbọ́ o. Tó bá rẹ̀kẹ̀ tán kò dẹ̀ jẹ́ ń gbọ́ o. Àní mo lọ́mọdé ń jó, àgbà ń jó. Fújì mèrèǹgè orin Ràṣídì Dékúnlé. Gbàbí mọ́ gbàbẹ̀, gbàbẹ̀ mọ́ gbàbí. Ó wà rẹ̀.
Tó orí ètò wa Ọ̀kẹ́jẹgbẹ́ òun náà ní lọ lọ́wọ́lọ́wọ́ iléeṣẹ́ rédíò ẹlẹ́rọ àmì òjijì, iléeṣẹ́ rédíò ti Lágelú. Àwọn èèyàn wà lójú òpó bìbà. Ọlárẹ̀wájú Rótìmí, ẹ ṣé o láti rúwà. Ọmọlára ìyá kọ̀mẹ́ṣe, Alájà Fatima Lásìsọ ọmọnìyẹ ṣe o. Dádì K, ẹ ṣeun o. Ìyàwó Ayọ̀ọ́lá Fasat, adúpẹ́ lọ́wọ́ yẹn. Máfíòjì Peter Alaba Yusuf, adúpẹ́ lọ́wọ́ yẹn. Ọlárẹ̀míkì ọmọ ìbílẹ̀, adúpẹ́ o. Ọ̀gbẹ́ni Ọ̀dẹ́yẹmí ọmọkùnrin Adéàga Bọ́sẹ̀dé Mágàjí Mukhtar Adéwálé Gbadéyẹn Kàlájà Ṣọlá, adúpẹ́ lọ́wọ́ yín o. Mágàjí Mukhtar Adéwálé Gbadéyẹká, wọ́n wò wá kétékété. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá mi Díkìn Abraham Olóròdé ní ẹ̀yìn girama, bàbá mi Ọládìméjì Akínyìn, mọ́gàjí ilé Mokore, mọ́gàjí ilé ẹlẹ́kọ̀ọ́, mọ́gàjí Mokore ilé ẹlẹ́kọ̀ọ́ ní ààrẹ rẹ̀, Akínyìn o. Alhaji Kabiru ọmọ Jálárúrú láti Ivory Coast, wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ ketekete báyìí. Àwọn náà ń kàn án sí a pé ibi tẹ́ ẹ lọ lálẹ́ yìí, ibi ọmọ lágbára ni. Àwa kọ́ o, Ọlọ́run ọba ń lè ṣe rédíò ti Lágelú, rédíò ẹlẹ́rọ àmì òǹjìjìn. Àbúrò mi dáadáa Adéọ̀sùn Káyọ̀dé ní Vision, òun náà ń wò wá níbi tó jókòó sí lọ́dọ̀ Lọ́wọ́.
lọ́wọ́ orí nù. Yóò ti gọ́ bí kaba.
Ọmọ ńlá.
Ọmọ ńlá ni o. Yóò wú bóde bí ewu bí aago kan kù ṣẹ́jú 5.
Ó ti jẹ gbèsè lọ́dọ̀ mi, ó ti jẹ mí gbèsè.
Ọlọ́njọ́ olè sàn ni o.
Kò ní sàn kẹ́, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀ kò tó bẹ́ẹ̀.
Ọba ti ń gbọ́ ẹ̀rín. Alájà Ọláìdé Rahim Mokinyin, Mọ́gàjí ilé Olùgádé Akínyìn, ojú òní tì yín. Mọ́gàjí ilé Olùsọjí lóde ajé lẹ́bàdàn Akínyìn o, ojú òní tì yín.
Báwa kan náà ni bàbá tiwa, bàbá àlùbáríkà, ààrẹ gbogbo mọ́gàjí ńlẹ̀ Ìbàdàn, ààrẹ mọ́gàjí.
Èèyàn nu, èèyàn nu, olóyè Asimiyu Ariori.
Adépọ̀jù.
Adépọ̀jù
Ariori Olóòṣà.
Olóòṣà.
Tó nǹkan ṣẹlẹ̀ ní dúníyà tá a bá ní purọ́ tara wa jẹ.
Nǹkan ṣe ní jù wọn gbọ́ létí lè ń ṣàrètí lé Àṣẹ o, àṣẹ o.
Àbúrò ní ṣubú tẹ̀ wá. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká gbé ètò tá a fẹ́ kánlù yìí. À ń lọ sí àdúgbò òbí kan lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àdúgbò tí wọ́n ń pè ní Òkìkí Adé, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀ lókìkí Adé? Àbúrò ò ní ṣubú tẹ̀ wá.
Àṣẹ o, àṣẹ o.
Olúpo, Ṣé lóòótọ́ níjì sì ń jà?
Ìjì wa o, kọ́lọ́mọjọ Àṣẹ o, àṣẹ o.
Ìjì ayé ò ní gbé wa lọ. Òjò tọrọ ní ọjọ́ kẹjọ oṣù keje nínú oṣù tá a wà yìí. Òjò ńlá ni o, òjò ńlá ni o.
Ó gbẹ̀mí, ó gbẹ̀mí ń bò mí.
Ọgbẹ̀mí ń bò mí, ó wọlé ń bò mí, ó sílé ń bò mí.
Ó ṣògùn ló gbé èdè láì lé lórí mọ́.
Àfi ká ké pe Ọlọ́run ọba.
Ọlọ́run nìkan la ké pe o.
Àní ríbi lú Ọlọ́run o.
Àṣẹ o, àṣẹ o.
Ní Òkìkí Adé ni a ti pèlè iṣẹ́ rédíò ti Lágelú pé ẹ máa bọ̀ o.
Tàrí rè o.
Nǹkan ti ṣubú tẹ̀ wá o. A lọ ikọ̀ kẹjẹgbẹ adébẹ̀ o. Àwa náà sì fojú rí tá a bá ní tá a ní purọ́ tanra wa jẹ.
Bẹ́yẹn jórí àwọn yóò
bù. Yóò bù ẹkún. Tó bá tásìkò ẹjẹ́ àtọ́jú ọjà dé. Tá a bá tójú ọjà dé, tá à ń wí yìí, ẹ̀yin náà ò rí ń tó ṣẹlẹ̀ ńbẹ̀ lókìkí Adé níbi tí ìjì ti jà, òjò rọ̀ lọ́jọ́ kẹjọ oṣù keje tó sì ń sí gbogbo páànù odidi ilé, yóò sì tún lọ jẹ́mọ́lẹ̀ míì tàbí kọ́ jẹ́mọ́lẹ̀ lẹ̀.
Àfi bí àránsí.
Ee, Ọlọ́run má bínú sí a o.
Àṣẹ o.
Ilé mi dàwó lulẹ̀ tí ò sílé kankan ń bẹ̀ mọ́. Ní tí a ń pè lọ́lọ́run, Ọlọ́run lágbára. Àwọn ẹni wá ń ké pé wọ́n wá ń sunkún. Ẹni ó ti donílé ọwọ́ adẹni tí ń lọ fún ní yàrá kan, odidi ẹbí kan, wọ́n wà ń fún wọn yàrá kan nínú ilé ẹlòmíì.
Ọkọ kan, ìyàwó kan àtọmọ márùn-ún.
Ẹ wọ́n wá fún yàrá kan pé bí tẹ́.
Ẹ wo ẹ ibi ò sì ń rírẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ bó lẹ́ ṣe mánéjẹ.
Gbogbo ẹrù tí wọ́n wá náà níbo wọn kò sí, wọ́n wá dẹni títún kẹrù dáàta.
Ààrẹ ni ó kẹrù lọ jagbó.
Ṣé ká lójú ọjà báyìí?
Já lọ.
À ń lójú ọjà William.
Tóra àlọ́run gbèsè.
Ẹ já lójú ọjà, tá a bá tójú ọjà dé ní tá à ń wí wọn ò rí.
Happy 48th anniversary.
For 40 years, God has been faithful. Through every prayer answered and every life transformed, His grace has remained constant. Now, with Graceful Hearts, we're celebrating 40 remarkable years of God's faithfulness. Join us from July 20th to 26th as we celebrate our 40th anniversary with services daily at 5 p.m., vigil on Thursday at 10 p.m., and Thanksgiving service on Sunday, July 26th at 10 a.m. Team Fortified by Grace. Ministering Pastor Dr. Henry Ojo, Pastor Dr. J.D. Onogua, Reverend Dr. Mrs. Funke Adituberu, Reverend Gbade Ogunlano, Prophet Caleb Oladina Olulade, Baba Adura AK-47, Evangelist Elijah Akintunde, and other anointed ministers. Hosted by Prophet T.A. and Evangelist Joyce Arabambi. Venue at Church Auditorium, CAC Reformation Land, Additional Bus Stop, Olunloyo Akoran Road, Ibadan. And you can join us live across all our social media platforms. Come and celebrate with us.
Ìdílé onílera pípé, ọjọ́ ọ̀la tó ń tàn. Ṣètò ọjọ́ iwájú rẹ ní ọ̀nà tí ó láàbò, ìlera rẹ, yíyàn rẹ, ọjọ́ iwájú rẹ náà. Ìfètòsọ́mọ bíbí ń ranni lọ́wọ́ láti pinnu ìgbà àti iye ọmọ tí o fẹ́ bí. Ó ń fún ìdílé ní agbára láti múra sílẹ̀ ní ti ẹ̀mí àti ọrọ̀ ajé.
Nítorí náà, ṣètò lónìí fún ọ̀la tó dára jùlọ. Síbẹ̀, àwọn oyún àti oyún tí ó ń jábọ́ tí ó lè fi ayé ẹni sínú ewu lè ṣẹlẹ̀. Lábẹ́ òfin, ìtọ́jú ìlera tó dájú wà lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera ní àwọn ilé ìwòsàn tí ìjọba fọwọ́ sí. Ṣé o ní ìsun ẹ̀jẹ̀ púpọ̀ bí? Ìsàlẹ̀ inú dídùn tó lágbára, ibà tàbí kí ó máa rẹ̀ ọ́ lẹ́yìn tí oyún bá jábọ́ lára rẹ, tàbí ìfarapa nínú oyún. Jọ̀wọ́ wá ìrànlọ́wọ́ ìlera lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìlera rẹ, ẹ̀tọ́ rẹ, ọjọ́ iwájú rẹ ń tàn. Ìkéde yìí wá láti ọwọ́ Albarka Health Spring Foundation. Tọ́jú ara rẹ o.
Kò síná, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀.
Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Ó balẹ̀ bàgẹ́, ó wọlé pẹ̀lú steez, gbogbo Peter yòókù fún bí àwo. 50 Bitters, jagunlabi ọkùnrin ogun, gentleman on the body system, ògbóǹtarìgì àkànṣe bitters tó bá oríṣiríṣi àìsàn bíi 50 nínú àgọ́ ara wọ̀yá àyà. 50 Bitters bẹ̀ tí gbogbo obìnrin tó dá tiẹ̀ mọ̀, ìmùlẹ̀ àwọn boys tó fẹ́ pẹ́ lórí ẹ̀ tó fẹ́ ṣe normal run. 50 Bitters wà fún gbogbo sisi ológe, ọmọge tó sexy, bọ̀bọ́ àti bàbá tó fẹ́ wà fully active in the other room, tàbí kó mọ́lọ́mọge wọlé kó má lè ṣe normal. David ká ṣiṣẹ́ ṣiṣẹ́ kí àtisùn tó wá fẹ́ dogun èèwọ̀ ayégbà yẹn ti kọjá o. Step up pẹ̀lú 50 Bitters kó o sunra ayọ̀ kó o fún bébí ẹ tán. Níbikíbi, níbi gbogbo àti nígbàkúgbà, 50 Bitters is produced by the 50 Waves Limited. Ẹ sì lè ríra káàkiri gbogbo ibi tí wọ́n ti ń tajà tó jójúlówó. Office address wa ní Lot 3, Light and Craft Building, Basọ̀run, Ìbàdàn, while our head office is at Ọ̀jájá Mall, Abraham Adesanya, Ajah, Lagos. To be our distributor, call 07043183929. 50 Bitters, NAFDAC ìjọ ló ń tẹ̀.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ni gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2, Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágbára ò láfiwé òhe.
Bẹ́ẹ̀ni, African Gem Aba kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi African Gem Aba lárọ̀ọ́wọ́tó wa. African Gem Aba kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ́ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Aba lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Aba ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ, ẹ pè 08037652404. Africa Gem Aba, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined.
About us.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti mi, Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ ní aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prọfẹ̀ Wùmí Jésù Yíga. Prọfẹ̀ Peter Olúwabíóyè. Pásítọ̀ J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pásítọ̀ S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pásítọ̀ Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Wọ́n wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Ladies and gentlemen, the bride and groom are about to cut the cake.
It's about to go down.
Wait!
My love, wetin happen?
Before I marry you, the TV wey you promise, the fridge nko, where e dey? Washing machine nko, will I be using my hands to wash clothes in 2026?
Cancel this wedding. Relax, everybody. Who said I must buy everything once? I use CD Care. CD Care? Yes o, I dey pay small small. Fridge, washing machine, even solar system. Na CD Care.
Eh? So all those things don already dey house?
Abba, since last month.
Ah, pastor, continue the wedding.
Why stress yourself? Get phones, TVs, solar appliances, furniture, and more on CD Care. Pay small, small. Zero interest, normal market price. Download CD Care today. Telephone 0707 454 3005.
CD Care. Pay small, small. Live big, big.
Lagelu FM 96.7.
Má sọ̀wánú nítorí ipò ayé lásán o. Má sọ̀wánú nítorí ipò ayé lásán. Má gbéraga o nítorí ẹwà ayé. Yàtọ̀jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá. Má kà á sókè. Má sọ̀wánú nítorí ipò ayé lásán kọ́rẹ́sì. Yàtọ̀jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá. Ìsìn má kà á sókè. Ọ̀rẹ́ má sọ̀nù nítorí ipò ayé lásán. Má gbéraga o nítorí ọ̀rọ̀ ayé. Yàtọ̀jì ká ẹ̀ ó máa wà bọ́ ló ń ṣe dá. Má kà á sókè. Ìgbéraga gbéra sọ́lẹ̀.
Ṣe dá ká sókè.
So orí ètò yín, ètò wa, ètò Ọ̀kẹ́jẹgbẹ́ ó la wà níléeṣẹ́ rédíò ẹlẹ́rọ àmì òjèjì, iléeṣẹ́ rédíò ti Lágẹ̀lú, ìkànnì 96 tó ń dó tó lé méje. Mọ́gàjì Ismaila Lawal Ajayi.
Amadu nù.
Amadu ní Òjé.
Alukoro wọn.
Àwọn náà wọ́n ń wò wá kétékété. Alájà Fatima Lasisi Ọmọnìyí, àwọn náà ń wò wá. Ẹ ṣé àdúpẹ́ o láti ìlú Chaki ògo ọ̀rọ̀ kínní.
Agbẹjọ́rò bàbá.
Àbẹ́ ẹ̀chẹ́ tí nǹkan rẹ̀
Ọmọlára Ẹ̀tọ́n wà ń bẹ̀ pẹ̀lú wa.
Oyèdèjì Ayọ̀bámi wọn àbẹ pẹ̀lú wa.
Tó lórí ti Òkìkí Adé.
Ń gbọ́. Ẹ dákun yìí tẹ.
A ní sùúrù
A ní sùúrù díẹ̀. Ẹ̀yin Ògúrúgbà. Ẹ̀yin ọmọ yẹn ló tiẹ̀ rí mi. Adébísí Àbájẹsà.
Kẹ́lẹ́ máa pè MC MC San àbí MC Dọ́tà.
MC San. Èmi ò tiẹ̀ mọ tó ṣe ní méjì. Ló bá ní à sẹ́mi ti gbọ́n tí ọ̀rẹ́ mi ló ń fẹ́ ṣe wọ́n ní kí ni àṣẹ tí ń tẹ invitation kọ̀mọ̀tẹ́ invitation ó mọ̀ ní ẹ mọ̀ bó ń lọ ni mo ní lọ bo ń gbọ́ ṣé kò sí.
Orí rẹ̀ ò pé MC San ẹ máa disappoint mi.
Wọ́n lọ ló fẹ́ fẹ́ yàwó méjì wọ́n á fẹ́ sọ fún ìyá àti ilé.
Sórí wọ gan alábòsí ni ọ́. Tí èyí bá jẹ́ pálábòsí ni ọ́, ó ṣe á di pé ṣé wọ́n náà ṣé ọba wa gbọ́ nǹkan bó ṣe á yóò béèrè lọ́ọ̀ mi nu.
Ẹyin ọgí ọgàn.
Mo ní tọ́ba mo ní pẹ̀lú àṣẹ Ọlọ́run ńgbà Ọlọ́run wò wípé ńgbà lójú ọjọ́ ká fẹ́ yàwó kékeré kan sí tọ́yẹ́ pé ńgbà tí àsìkò ìdé nìsín kó sì tó di pé yóò dọjú alẹ́ tán ká wá wá ọmọ kékeré kan tí ọmọ ràn yà lọ́wọ́ lé. Wọ́n á ń sọ fún òun pé tó bá di lọ́la o, ń sọ fún ìyá pé ètò mo ti rí ọmọ tí mo fẹ́ fẹ́ lé ọ o, ọmọ kékeré sì ni, kódà gbogbo ọjọ́ orí rẹ̀ bíi 35 ni, yóò sì tún máa ran ìwọ náà lọ́wọ́ o, débi pé ìwọ gan.
Ọ̀rọ̀ máa fọ́ tọ́ mọ́
aṣọ tó ti lu mọ́gùn.
Aṣọ ìwọ wáyé tí àwọn olùmọ́gùn tó.
Ó níbi aṣọ ti lu mọ́ ṣé ìwọ náà ò ti rí bàbá ti di pàṣọ ń kó bó olùmọ́gùn nù.
káwá wípé Wá ní làákàyè àwọn ẹgbẹ́ rẹ̀ fẹ́ ṣe bí wọ́n ti ṣe ló wà lọ sọ fún yàtìlẹ́ yìí pé ẹ̀ ọ̀la o, mo fẹ́ wá sọ fún ọ o, ẹ̀ ń fẹ́ fẹ́yàwó lé ọ o.
Èmi ò fi ní sí wàhálà, ó ti mọ̀ wípé inú ọkàn kan ilé èèyàn fi sọ fún òun sórí gbogbo àwọn tí wọ́n máa lọ fẹ́yàwó tí wọ́n èé sọ fún ìyàwó ilé wọn, wọ́n máa kábùkù lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n tó o bá ti sọ fún tẹ́lẹ̀.
Ètò wa fẹ́ kẹ́ nǹkan àbùtẹ́ni.
Àbí nǹkan wá sọ. Tó o bá ti sọ fún tẹ́lẹ̀.
Wá kó tó lọ sọ fún ìyá tí lé pé fẹ́fẹ́ yàwó lé owó wo níbẹ̀ láàrin mi àti ẹ tí ò jẹ mí fẹ́ kó o san.
Owó èwo?
Torí ń lè yọ̀ǹda.
Òun tí n bá wá jẹ́ ọ́ lówó èyí ò wá jẹ́ tí wọ́n máa fi tìpá tí kúkú san.
Èyí tó o lè gbowó tèmi wọgbó. Àbí òye.
Ṣé wọ́n á ní ìní san ni?
Ń gbó.
Bí n bá san lóṣù yìí nísìn, bí n san lóṣù nígbà tí ọba epo oṣù 3 sí 4 ṣé ìní sanwó ẹ̀ fún ọ ni? Èló mọ jí ọ tó bàbàrà.
Ṣé dandan ni kó o kú lọ́dún yìí ni?
Ikú kan ò sí lójú tèmi o.
Bá ń ṣe ojú òpó, o fẹ́ lọ sọ fún ìyáálé wípé o fẹ́ fẹ́yàwó lé.
Kò tí ì tó burú. Bí èèyàn ti gbọ́dọ̀, ó túmọ̀ sí pé onífẹ̀ẹ́ ìyáálé gẹ́gẹ́, ọkàn rẹ̀ ó sì balẹ̀ pé ọmọ tí wọ́n fẹ́ fẹ́ kódà ọ gbogbo ẹ̀ lọ gbọ́dọ̀ ní.
Ọmọ tí wọ́n fẹ́ fẹ́ dry cleaner ni o.
Dry cleaner àbí nǹkan wá ń sọ. Yàrá dáradára ni
o. O sì ní gògòǹgò. Hello.
Èmi ní gògòǹgò, ìwọ ló ní gògòǹgò. Wàhálà ẹ̀yin galẹ̀, ẹ̀yin galẹ̀ ń ba ayé jẹ́, gbé tó gbé lẹ̀ gbé lẹ̀ gbé.
Ó kọ yín o.
Orúkọ mi ni Mr. Adéyẹ̀dé.
Ọ̀dẹ́rìndé. Ẹ dákun ọ̀rọ̀ rẹ o.
Yẹ ká lẹ̀ yà o.
Ẹ sọ fọ́ọ̀rẹ́ yín. Títí ẹ rántẹ̀gẹ̀ sọ́kò kọ́ máa fi sí bẹ́ẹ̀.
Kẹ́ni.
Ó ilẹ̀ mú bàtà ẹsẹ̀ kan dání kọ́ mọ́wọ́ kejì. Tó bá lọ sánlé kó má di pé bàtà ẹsẹ̀ kan ní ẹ̀wọ̀ tí ó mú kàn dání o. Ó bẹ́ẹ̀ tàkó rọra máa gbé.
Èmi ò tiẹ̀ ní, èmi ò tiẹ̀ ní, wọ́n ní má lọ, wọ́n ní kí n má tẹ̀lé ọ. Kó mọ̀ jẹ́ kí bàtà ẹsẹ̀ kan ní padà wọ̀ kú òun bẹ́ẹ̀, èmi ò wulẹ̀ gbọ́ ọ lọ́láyé.
Èmi lé ọ̀dọ̀ mi ni.
Ìyá ìbò lè rẹ̀.
Ẹ ní ìdí ẹ̀, ọlọ́pàá bá yín dá náà bọ́ ara. Ẹ wò ó dà lọ́wọ́ ọmọ bẹ́ẹ̀.
Kó mọ̀ sọ̀rọ̀ ẹ̀dá láàbò ara.
Ògùdùgbà.
Kí ló burú?
Wọ́n á fẹ́ lọ o fẹ́ fẹ́ yà hello.
Ntọ́ ń sọ yìí ntọ́ ń sọ.
Sóòsì sọnù làkàìsà. O fẹ́ fẹ́ yà o fẹ́ yà tó wà ní.
Ebi wọn jọ máa gbé papọ̀ ni.
Hello Willie. Hello.
Ògúdúgbà kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ntọ́ dánwò rèé o.
Má dánwò ẹ̀yin ti kálẹ̀. Lórí ọmọ mélòó?
Kí n má wàá sọ fún un pé mo fẹ́ fẹ́ yàwó mi. Ọ̀la lèmi ọ̀ sọ fún o.
Má dánwò ni má dánwò.
Ṣé yóò pa mí ni? Ṣé yóò nà mí ni àbí yóò kó kúrò nílé?
Hello.
Hello, ẹ kalẹ̀.
Nínú ṣùgbọ́n ẹ mọ́sà tó fàbí ọmọ làǹkè ìyá alágbe bíúrì ní Ìyá àbòsí ọ wà á sọ fún yàlé pé
Mo mọ̀ pé yín ni.
Hello, màmí.
Ọ̀dà náà bó ní ṣe rọ̀ bó ní ṣe tọ̀.
Ṣé wọ́n máa rè bẹ́ẹ̀? Ọkọ̀ọ̀kan fowó tùyàlé lójú mọ́lé. Lẹ́yìn èèyàn tó o bá ti á sì tẹ rẹ̀ kò ní mọ̀ kó bẹ́ẹ̀ kankan bọ̀. Sọ́dọ̀ ọkọ̀ tó láti ọ̀ wọlé lọ́sẹ̀ wà pé mọ́bìnú o mọ́bọ̀ sá ẹ àṣemọ́ṣe kan bì kan ó dá kìí ṣèwọ́de kan téèyàn ọ̀bà fẹ́ jẹ mọ́jèlé ṣáájú ó kíyè sára mọ́tò sọkúsọ náà lé o. Wọ́n ṣe gbèsè burúkú o.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Olùkọ́ ọ̀la mọ́mọ́ ní ìjókòó.
Hello. Ó lọ sọ ní.
Ọ̀la ẹ kalẹ̀.
Ta ni tẹ̀lé lọ?
Ìwọ náà lọ tẹ̀lé.
Ọmọlúdí Àlàmú.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Ṣé ẹ rí olókùn yẹn? Àbẹ́ẹ̀gbọ́.
Mo ń gbọ́ yìí.
Ìkejì mi ni èèyàn láyà dáadáa ni èkó ló gbé wá nulẹ̀.
Ojú ò ní tì yín. Jẹ́ ń pè lọ́kùn inú.
Àbẹ́ẹ̀gbọ́ wèrè yá fi wèrè.
Kó lọ sọ fún.
Ẹ wèrè yá fi wèrè.
Ṣé ẹ lè tẹ̀lé?
Ẹ nídìí èèyàn tẹ̀lé mi.
Màá tẹ̀lé tó bá dà lọ́la. Àjọ lọ.
Ẹ nídìí kéèyàn tẹ̀lé mi. Àìtẹ̀yìn kálá ń dọ́bò. Ẹ ń fẹ́ ìyàwó mi ìwà nílé sọ fún ìyàwó tí ilé pé mo fẹ́ èmi ọ̀ sọ yìí o òròmọ̀ sọ́kò òròmọ̀ sọ́kò èyí èyí tí ń bẹ lọ́ọ̀ mi ń sọ.
Àmọ́ kéèsì ẹ̀yìn kùlé o. Má jẹjẹ nínú tó bá ti sọ bẹ́ẹ̀.
Kí ẹ má ṣe kẹ́
Orúkọ mi ni Kamarudin Alamu láti New Garage.
Kó má jẹun lé bá ti sọ.
Ẹ wo làwọn tó ń sọ yìí.
Wọ́n tó àti kó sọ má jẹun lé.
Ẹ máa ní a sọ pé.
Ògúnwà. Ìlera yìí. Hello.
O ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ kú ètò o.
Ẹja kọ́lọ̀ nìkan.
Mr. Ọlásùpọ̀ láti Oakley.
Ó yá.
Ṣé bàbá yìí sọ fẹ́ jẹ̀gùn ni?
Ìgò báwo èmi Ọlọ́run ní jẹ́mi ọjọ́ ìgò.
Ọjẹ́ sọ́ra pé obìnrin ìwọ jẹ́rọ adúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ rẹ.
Olóhùn lọ rè sọ́rọ́ la o.
Ẹ wo ẹ kálukú lọ́mọ tó gbélé ìyàwó tèmi tó wà lé kì í ṣe tí máa jowú.
Tọ́ bá wò dáadáa ní ìṣe tó yájú dáadáa ó rí i pé àwọn láńlẹ́dì lọ́pọ̀ jù.
Ó dà bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ kọ́rọ̀ amọ̀ wọn ara rẹ̀ ọ̀rọ̀ amọ̀.
Ẹ jẹ́ ó lọ ọ̀la ẹ lọ sà. Ẹ dákun sẹ́ra yẹ bí aago 10:30 sí 11.
Pé kí ni?
Kẹ́ ẹ tẹ̀lé.
Èmi kẹ̀ Ọlọ́run níjẹ́ lọ ọ̀làjò forí gbọgbẹ́ kí lọ́kàn mi.
Ìyàwó ìyáálé mi ẹ̀ṣẹ̀ tí máa gún bẹ́ẹ̀ o.
Kọ́sà máa jẹ gò kán mọ́.
Olùpọ̀ náà dà mọ́.
Ẹ wo ẹ ṣeun kò sí wàhálà.
Sólógùn ògò. Sólógùn ògò.
Ń gbọ́.
Èwo ni gò?
Wọ́n ní sẹ́yàwó rẹ lógòǹgò.
Olùpọ̀ ọba sọ̀rọ̀ yóò yanjú gbogbo ẹ̀.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́ rẹ̀ mọ́fẹ́ yàgò mi rọ abọ́ bá jíjẹ́.
Olùpọ̀ ọba sọ̀rọ̀.
Ilé tẹ̀lé ọ. Fẹ́ lọ.
Àbá rẹ̀ ọ̀fà.
Olùpọ̀. Ńṣe ni ọ tẹ̀lé.
Ẹ ṣe sà.
Kọ́ tẹ̀lé kọ́ tẹ̀lé.
Ẹ ṣe sà.
Ẹ jẹ́ kí Spider ò tẹ̀lé wọn. Torí àti yanjú ọ̀rọ̀.
Ọmọ ní ọ̀tẹ̀lé ní ọ̀tẹ̀lé lọ́la táwọn àbá mi ń kiri.
Ó ti dà.
Ẹ á jọ lọ.
Ojú ò ní tìyìn.
Mọ́rọ̀ àfimọ́ bẹ́ẹ̀ kọ́rọ̀ adúlẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́.
Olùpọ̀ wàhálà mọ̀ọ́sẹ̀ gbà pé èsì èèyàn ni.
Kòkó tí ẹ wọ́n lẹ pín.
Èsì èèyàn èsì èèyàn èsì èèyàn mo rò pé èèyàn
Ẹ lóòótọ́ ló wà ń bẹ̀ wílí.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ògúdúgbà.
Ìyá mi, mo kí yẹ kalẹ̀.
Wọ́n tẹ̀sùn awo erin ni o.
Kó mọ́ tẹ̀sùn awo erin ní ẹ̀ní dààmú.
Kẹ́ ló bí gbólóhùn tẹ́ ẹ sọ, ìyá mi?
Ńgbọ̀n bá lọ wí tó fẹ́ kú fẹ́ni tó fẹ́ pín àlejò tì lẹ́yìn.
Ṣé bí èèyàn parọ́ fún un?
Ó ti gbọ́ tí àwọn àgbàlagbà ní òòṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú.
Ẹ ti máa sọ fún mi tẹ́lẹ̀ náà pé bẹ́ẹ̀ fẹ́ mi lè bínú sí o.
Máa jẹun ọmọ, máa farabalẹ̀ jí sí ọwọ́ ẹ, ò ní jìyà lọ́jọ́
Ṣé kí n má jì ọ́ gbọ́?
Má wulẹ̀ rí nǹkan kan, máa jẹun jẹ́jẹ́, fọkàn ẹ balẹ̀.
Tó bá wá di oyún tí ń bẹ́nu ẹ̀, tó bá di pọ́ bímọ sí òtún ní gbọ́ ni.
Bọ́ bá ti àlóyún ọ̀tọ̀. Tó bá lóyún ọ̀tọ̀, lóyún kò ṣe kan, ọ̀làlejò ń bọ̀. Wọ́n ń bọ̀ àbáta ni mọ́ tẹ̀sùn o, awérin ni o. Ọ̀dà o.
Ẹ tẹ ìyá mi ojú òkú ní tìyí pẹ̀lú àti ọlọ́. Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ káalẹ́ o.
Ọ̀pọ̀ ìdúgbà.
Ayé ẹ má jẹ́ wà náà nira ìnira ọ̀dá.
Ẹ ti ẹ̀gbọ́n náà.
Ẹ ṣeun.
Ṣé gáìsì lẹ fẹ́ fẹ́ ni àbí single mother?
Kẹlẹ̀ wí.
Ṣé single mother lẹ fẹ́ fẹ́ ni àbọ̀mọ kékeré lẹ fẹ́ fẹ́?
Ọmọ kékeré tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bímọ ni o.
Ṣé fẹ́?
Kò bímọ rí, yọ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ọmọ bíbí.
Àánú yín ṣe mí, àánú yín ó ṣe mí. Ọlọ́run á jẹ́ kó máa kékeré gbò yín pa.
Kí ló dé?
Níwò yìí, ok, ẹ má sọ fún ìyáálé o, tó bá ti sọ fún ìyáálé, ọlọ́mọdé ọlọ́gò fún yín jẹ o. Ẹ mọ̀ pé ìṣàjẹgbẹ́rúnjì kò dénú.
Ẹ̀yin náà lè lọ̀gùn fún yàn mà.
Ẹ lè lọ̀gò fún yàn, èmi ti dàgbà.
Ẹ náà mo wí pé ọ̀dà pé kápẹ́ bàbá mi tó fẹ́ fi ọmọ kékeré wọlé báyìí tí ẹ wá sọ fún yín, sáà lè lọ̀gùn fún wọn.
Ilé ìlọ̀gò fún wọn, màmá adé ẹ jáde inú ilé àti wà tìyàwó ẹ máa lọ́gbàdé mi. Àlejò gbé pọ̀.
Wàláhì ẹ láwùn, ẹ láwùn, ẹ lè mú mọ́ra.
Olùkọ́ má tẹ̀lé yín o, kò má tẹ̀lé yín o.
Olùpọ̀ ọmọ tẹ̀lé mi. Ẹ lè já olùpọ̀ lẹ́yìn tèmi.
Ẹ̀yà àtẹ̀yìn àtìyàwó yẹn máa lé yín dànù náà lé ní.
Torí kíni sẹ́yìn nìkan wọ́n dálé ayé fún ni. Ó dàárọ̀ o. Ẹ wìlì sọ̀ ń gbọ́sẹ́ ẹ tó adúpẹ́ adúpẹ́ pẹ́ kan jẹ́ pé ẹyọ kan wọ́n wọlé lẹ́yìn ìpè ẹyọ kan a fẹ́ kọrí sí Òkìkí Adé.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ ìyá wa.
Ẹ má ṣá ẹ rẹ o.
Kẹ́ni.
Ẹ má ṣá ẹ pẹ́ fẹ́ yàwó méjì o.
Tí n bá fẹ́ méjì, ṣé èmi ni ó jẹ́ àkọ́kọ́?
Àwọn obìnrin ni lálẹ́ báyìí o.
Ṣé mi làkọ́kọ́ àbẹ́mi làkejì?
Ẹ má ṣá ẹ.
Àwọn kan ní ń fẹ́ mẹ́ta, wọ́n ń fẹ́ mẹ́rin o. Ṣé ẹ mọ̀ pé ìyàwó kan ò kú ò lápọ̀n?
Ẹ mọ̀ pàwọn obìnrin owú ni á.
Ó túmọ̀ sí pé iṣẹ́ ọwọ́ ti yín gan ọ̀mọ́.
Ọkọ mi ò lè fẹ́ mi o.
Ṣé ẹ dè wọ́n pa ni? Àátù.
Àmọ́ àkókò fẹ́ láíláí.
Àwa tá a tù rèé.
Ẹ lè rí tú. Ẹ báwo mi gan la jẹ́.
Ẹ fẹ́ máa dá gbogbo rẹ̀ jẹ.
Ó dàárọ̀.
Ó dàárọ̀. Olùpọ̀ sọrí àwọn ìyá ìgàn wọ́n fẹ́ máa dá gbogbo ẹ̀ jẹ.
Sórí Ọlọ́run ò ní jẹ́ kó o lo kúkúrú ẹ̀mí.
Àmì o.
Ẹ ta ló wà ń bẹ̀?
Tẹ́lẹ̀ tẹ́ni ń bá ti wọlé à ń lo Òkìkí Adé o. Ayé ẹ méje wà náà nira.
A ní kó alẹ́ lú ọmọ alẹ́ tó jọba ẹ̀gbọ́n mi kò ní sí ọgọ́ ní sẹ̀mí ẹ.
Tó ẹ ṣé o.
Àlàbá bàbèjì látọjú olómi. Ògúdúgbò jẹ́ mọ́ jẹun bá mi kò
ní sí. Máa lọ ó tó súná ọmọ sí.
Kò lè kò bí mo ṣe wo kò lè gbọ́ wí.
Ó tó súná ọmọ sí.
Kò lè gbọ́ o, kò lè gbọ́ o.
Dàbí ń dà lọ fẹ́ sèmi dà.
Hello.
Hello.
Ẹ káalẹ́ sà.
Àmọ̀ kúrètò.
Ètò ní bàbá mi.
Wọn ìpọ́nmọdé ọmọ dẹ̀tẹ̀ tó bá ṣe dánú gbogbo.
Wọn ìpọ́nmọdé ó mọ̀ dẹ̀tẹ̀ tó bá ti lè dánú gbogbo.
Màá sọ fún un, màá sọ fún un pé yọ gbàlejò.
Gbóná ó lọ bá ó lọ sọ.
Àlejò ti dé tí yọ gbàlejò.
Ẹ ṣàlàyé tó bá yá. Mo nírú àjàrà tẹ ẹ ní tí ń gùn yìí bá mo
Ó ẹ̀yin lẹ́ka gbogbo ẹ̀ ń tẹ̀ nǹkan àpín yìí kò tó gbogbo, kò tó gbogbo eyín.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo.
Ẹ̀fọ́ ti dọ́ọ̀nù.
Ẹ̀fọ́ tí ò lẹ́gùsí ni o.
àwọn ẹ̀fọ́ kan bẹ̀ tó jẹ̀fọ́ lọ báyìí o.
Mo sọ fún ẹ dákun ẹ bá ń bẹ́ o.
Olùpọ̀ ọ̀rọ̀ tó o bá gbọ́ má bí mi léèrè mà. Ẹ mọ̀ gbọ́ lọ Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kan ìpè kankan ò lè wọlé mọ́ o lẹ́yìn eléyìí òye òpè kankan ò lè wọlé mọ́. Tó o ti bá wọn lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni mo ti bá wọn sọ ṣùgbọ́n ọmọ tí kinní wà lọ́wọ́ rẹ̀ ó ti ta àtàpèsè bọ́ta lọ sáwọn kankan nílé agbára lókè lọ́hùn.
Tó
nínú àní lè gbé lálẹ́ yìí mọ́ ó dà kókó foríjì wá àwọn ará Òkìkí Adé.
Ṣùgbọ́n ká jẹ́ kí ó yí àwọn ará Òkìkí Adé ká sì sọ fún ìjì tó jà ní ọjọ́ kẹjọ oṣù keje ọdún tá a wà yìí ọba nǹkan jẹ́ lókìkí Adé o lára ń tó sì bàjẹ́ tá à ní purọ́ tanra wa jẹ ìjì sílé o.
Ó gbé odidi ilé.
Ó gbé odidi ilé, ó gbé lu mọ́sálásí.
Ó gbé odidi mọ́sálásí ó sì pa.
Ó sì gbódidi ilé ọjà mọ́lẹ̀ páànù. Ọmọ nǹkan aburú ò ní ṣubú tẹ̀ wá. Aburú ò ní ṣubú tẹ̀ wá o. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn akínyìn ẹ kú rọ́jú o. Akínyìn ẹ kú rọ́jú o. Bàbá tiẹ̀ tí ì rí àwòrán wò lálẹ́ yìí a sì wò ń jọ́ mẹ́jọ.
Lógo Ọlọ́run.
Ẹ jẹ́ gbọ́rọ̀ Kí a tiẹ̀ kọ́ gbọ́rọ̀ lẹ́nu baálẹ̀ Òkìkí Adé.
ńlá àkọ́kọ́ ṣe.
Tọ́lá wa ti lọ ọbẹ̀ a sì rí ntọ́ ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ lókìkí Adé wìlí? Kí ló ṣẹlẹ̀ lókìkí Adé? Ẹ àwọn èèyàn bá wa sọ̀rọ̀ tí wọ́n pọ̀ ṣùgbọ́n ká gbọ́ ti baálẹ̀ lọ́sẹ̀ yìí tó bá wá di lọ́sẹ̀ tí ń bọ̀ gbogbo bó ṣe bí sùn ṣe kú bọ́ọ̀bẹ ṣe bẹ́ ẹ gbọ́ wìlí.
Ẹ àkú dédé àsìkò yìí baálé ọkọ ìlú akí gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Ẹ bá ní dákọ yín o.
Orúkọ mi ni Abdulwaheed Gbọ́lágadé Alamu Adédòkun, baálé ìlú Òkìkí Adé ní tilé toko, Ọ̀nà Àrà local government.
Ẹ ṣeun, ẹ pè wá pè pàjáwìrì, kí ló ṣẹlẹ̀?
Ẹ ìtọ́jẹ́ ká pè náà ni ìjì tó jà wá ní ọjọ́ kẹjọ oṣù keje tá à ń bẹ́ ń bẹ̀ yìí. Ìjì yẹn jà gan-an, òun ló jẹ́ ká pè yìí pé kẹ́ wá ràn wá lọ́wọ́ láti bá ní ké sí àwọn ẹlẹ́yinjú àánú torí pé ó ti bà nǹkan jẹ́ jù, ó bà nǹkan jẹ́ jù, ó wọlé, ó gbélé kọ́ńpìlìtì tọ́já sí wípé kálukú kan ń hangi ẹrù rẹ̀ sí àwọn àánú létí Ọlọ́run kọ́kọ́ fọ́ bà ládùúgbò ni. Kódà wàhálà tó dálẹ̀ èmi ò fẹ́ ríru rẹ̀ níjọ́ mo ti dénú ayé. Kọ́lọ́n kódà kò ń kó síjú àánú ẹ̀ kọ́ mọ́jẹ̀ ká rí irú jì bẹ́ẹ̀ mọ́. Kódà káà tèmi gan Ọlọ́run ló jẹ́ kí n gbé jáde ní ọ̀sán ọjọ́ yẹn. Ilé kàtúmbẹ̀lẹ́gbẹ̀ ọ̀dọ̀ mi ni ọba dáàbò máa ń lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run pé kí n gbé jáde. Jáde tí mo jáde náà ló jẹ́ kí káà yẹn náà bàjẹ́. Ilé tó bàjẹ́ tó fara kọ́ ọ̀pọ̀ gan yóò fẹ́ súnmọ́ bí 100 lé tá a bá ní wíláwìjú. Ilé tó bàjẹ́ yányá yóò tó bí 50 tó bàjẹ́ tí ó tá 50 tó bàjẹ́ yányá tí mo lè rí bẹ́ẹ̀ sùn láti ọjọ́ kẹjọ oṣù keje ń dasìkò tá a èmi ò mójútu rẹ̀ bí orí mi náà sátọ̀ bí ọdún mélòó kan mi bẹ́ẹ̀ rírú ẹ̀ rí lájọ mo ti dénú ayé.
Irú ìjì wo la bá wa máa Baálé Òkìkí Adé.
Naam.
Ó gbélé.
Ó gbé ilé ìkódà ilé kan bẹ̀lẹ́ pé ọ̀dọ̀ mi òun náà ní bẹ̀lẹ́ ọ̀kan tẹ̀ ń wé òun ní bẹ̀lẹ́ ọ̀kan yìí ọ̀pàlẹ̀ rẹ̀ mà yányá.
Kọ̀mọ̀ sí kí kankan mọ́ bẹ́ẹ̀ débi páàrí páànù.
Kò sí nǹkan kan Kò sí nǹkan lórí ẹ̀ mà, kò sí nǹkan lórí ẹ̀ mà. Ilé baálé àná ọkọlù, ilé tó kọjú sí pálásì ọ̀dọ̀ mi ọkọlù, ilé tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọkọlù tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́hùn ọkọlù, tọ̀dọ̀ mẹ́gàn àrùn kìlórun torí á ló gbé òkè ọjà mọ́lẹ̀, ó gbé òkè ọjà mọ́lẹ̀ lọ́sẹ̀ wá yọ̀ǹda rẹ̀ pílà wájú ta gan ọ̀sẹ́ndì kọlọ̀nkọ́dà kò.
Ó tó wó pílà.
Ó gbé pílà o.
Àbí kọ́lọ̀ wọn ṣàánú wa o.
Kódà ilé tí ọkọlù lé kan yàrá méjì lórí wọlé ńbẹ.
Yàrá méjì.
Méjì.
Ó wọlé.
Àjọ débẹ̀ tẹ́yìn náà ó rí.
Wọ́n ẹsẹ̀ tó kàn gan ni.
Ilé wọlẹ̀.
Ọ wọlé o, kọ́lọ́run dà kó síjú àánú rẹ̀ wá o.
Ẹ ń gbọ́ ọ̀rọ̀ wa rí báyìí, kí lẹ wá fẹ́ báyìí?
Ẹ dákun o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹlẹ́yinjú àánú, ọ̀rẹ́ mẹ̀kúnnù, afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ nínú ìlú Òkìkí Adé ọ̀nà local government ní ọdún ní Òkìkí Adé kè sáìmọ̀ fún olóko lórí ilẹ̀ ọ̀nà àrà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o. Abúlé wa tòsí àjíà lọ́dọ̀ yín náà ni o. Ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ràn lọ́wọ́, kò ságbára kankan. Ẹ dákun, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ràn lọ́wọ́ o, àti gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tí ń bẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ràn wá lọ́wọ́ o, torí pé agbára wa ọ̀kan tí ó ń bẹ ńlẹ̀ rárá. Bá a ṣe rọ ẹlẹ́yinjú àánú gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Olúwaṣèyí Abíọ́dún ọmọ Mákindé, bá a ṣe ń rọ̀ wọ́n láti ràn án lọ́wọ́ ládùúgbò Òkìkí Adé lọ́nà àrà, bẹ́ẹ̀ náà là ń fàsìkò yìí pé alága ìjọba ìbílẹ̀ ọ̀nà àrà, Ọ̀nàrẹ́bù Tèmítọ́pẹ́ Glorious, kí wọ́n dákun, kí wọ́n jọ̀ nítorí Ọlọ́run. Òkìkí Adé ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n wá jẹ́ kí ẹkún wa kí wọ́n já sí Glorious, kí wọ́n ràn wá lọ́wọ́ o, kí wọ́n dákun, wọ́n jọ̀ nítorí Ọlọ́run, kí wọ́n bá ní bu òróró òtura sí gbogbo ìjì tó jà lókìkí Adé, kí wọ́n dákun, wọ́n bá ní ràn wá lọ́wọ́. Ẹlòmíín láti ìgbà tí wọ́n ti gbé tátẹ́gùn ti gbélé wọn, inú ilé onílé ni wọ́n sùn. Kódà ẹlòmíín wájú ta ní sùn nígbà tá a há ilé fún àti ilé kájú ìtàlẹ̀ ẹlòmíín sùn. Wọ́n dákun, wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n ràn wá lọ́wọ́. Ọlọ́run níjọ́rọ̀ wọn dàrú o.
Bàbá mi, ẹ̀yin lálága jẹ́nara èyí tó àṣẹlẹ̀ yìí.
Ọlọ́run àtọ́ṣẹ́ o, ọba tó ní wá tó ṣẹ̀dá wa, wọ́n fi jìjà wá àti jẹ ayé àti jìyàn àti jẹ ẹ̀ṣẹ̀ àti jẹ òkùnkùn.
Tá a bá ní parọ́, tá a bá ní ṣèké, kò sí ẹni tí ó dé àdúgbò tí wọ́n ń sọ̀rọ̀ yìí tómi ò ní fẹ́ bọ́ lójú ẹ̀.
Kò sí o.
Níbo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹni tí ó kọ́ yàrá ojúlé kan lónìí, ẹni tí ó kọ́ yàrá ojúlé kan lónìí, onítìǹ tí ó bọ̀ lápò rẹ̀ kì í ṣe kéré mi, ká tó wá sọ wípé ìjì tọ́jà tó gbódìdí páànù tán yányá, àti igi o àti páànù o, kò sí kò páànù ò wúlò mọ́, igi ò wúlò mọ́.
láyé búlọ̀kù 1,000 náírà
Téèyàn bá sì bá lédélé ń tẹ̀, tá a bá ní purọ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náwó ni, àbí mo parọ́ olùpọ̀? Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tó bá dọ̀ṣẹ̀ tí ń bọ̀, gbogbo àwòrán ibi tá à ń sọ yìí, àwọn èèyàn tó pọ̀ tí wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ já fún bí èèyàn méjì bóyá ládùúgbò Òkìkí Adé kí wọ́n ó tiẹ̀ pè ká tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn.
Àwọn tó ṣẹlẹ̀ sí gẹ́gẹ́ là ń wí o.
Ẹ jẹ́ wọn ó pè látòkìkí Adé, tọ́ra àwọn èèyàn bá wa sọ̀rọ̀ tí wọ́n pọ̀, kódà tẹ́ dé gbáre mú, tó fi dé gbáre mú lọ́nà airport, Tó fi déwájú ajẹ́mù lọ́hùn.
tó fi dájú ajẹ́mù lọ́hùn.
Ẹ pè sórí 09123708675, 09123708675. Ó ní kí ẹ pèsè tàbá rèèyàn tó lè pè láti àdúgbò táwí.
Yóò jẹ́ inú wa dùn.
Wọ́n ò tiẹ̀ fi lè jẹ́rìí ṣé lóòótọ́ la wí àbí àárí ìrí sọ, àbí baálẹ̀ tó sọ̀rọ̀ àbásọdùn ni wọ́n sọ.
àbásọdùn là ń sọ,
Ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀, ojú abàmì tó rọ̀ nìbàdàn, ojú kékeré kọ́, ojú abàmì, ojú abàmì làbá máa pè é. Nǹkan ṣẹlẹ̀ tá a bá ní purọ́ tán ara ẹni jẹ. 09123708675, 09123708675 tàbí +234814249 10
91 10.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ ìyá wa.
Ìgbàdí ẹ kú ètò, kò ní bàjẹ́ o.
Àmín o.
Àdìjára ìmì láti jáde mọ́ ọlọ́ba mi o. Òótọ́ ni, òótọ́ ni tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ o. Kódà ó sì pọ̀ gidi kọ́ lọ́ọ́ ṣàánú wa o.
Òótọ́ ló ṣẹlẹ̀.
Ìlú kò lè já wa o. Wọ́n dákun, wọn bá nira àwọn tó ṣẹlẹ̀ sí lọ́wọ́ o. Ní ọmọdé àbúrò ẹ̀bùn wa o.
Ìyá yìí.
Kódà alájà mẹ́ta tó ṣẹlẹ̀ lájà mẹ́ta bó ṣe gbé náà nu.
Alájà mẹ́ta.
Tó gbé lu ó gbé lé mọ́sálásí.
Ó gbé odidi ọ́fíà alájà mẹ́ta, ó sì gbé lu mọ́sálásí alájà mẹ́ta. Ó wú kọ̀ǹténà báyìí, tó wú kọ̀ǹténà tìbítìbí, tó wú tán pátápátá ni.
Kábíyèsí.
Bó ṣe rí nu o, ojú òní tí wọ́n lọ
Ẹ ṣeun, ẹ ṣeun, ojú ẹ ṣeun, ojú òní tì yín.
Ìyá wa yìí wọ́n ń sì pẹ̀lú ọkọ̀ àwọn yòókù náà.
Bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ̀jọba àpẹẹrẹ Ọ̀yọ́.
Wípé tó nǹkan tó ti dé o, nǹkan ti ṣẹlẹ̀ o. Hello.
Hello.
Ẹ̀lẹ́ kálẹ́ sà.
Ẹ káalẹ́ o, àkúsí mi ò ní o.
Orúkọ mi ní Mrs. Adeleke Aminat.
Sọ́sọ́jú yín.
Ah, lágbára o. Ọlọ́ba wa ran gómìnà wo Ṣèyí Mákindé lọ́wọ́ o.
Àmín o.
Ìjàjà mẹ́ta agbára mú à lágbára o. Ọlọ́ba kò ṣàánú kó bá wa ràn wọ́n lọ́wọ́ o.
Ṣé gbogbo ń tà ń wí òótọ́ là ń sọ?
Òótọ́ ni o. Òótọ́ ni ẹnu pọ̀n ló mọ̀ o. Ọlọ́run ṣàánú wa ni o.
Àmín o.
Ẹ̀ṣẹ́ ló mọ ọ̀ràn yẹn lọ́wọ́.
Ẹni ó nílé ó pa àdí tẹ́nàntì.
Ọ ọ ọ ọ ọ
Tẹ́nàntì pa àdá láìlẹ́rù.
Ah, ìdílé rántí o. Ọlọ́run ṣàánú ni o. Ọlọ́run ṣàánú ni o.
Ìyá fẹ́ lómi láàyè.
Ẹ ṣeun, ẹ ṣeun. Torí mo kí kábíyèsí ọba Kamarudin Adéyẹmí, bàbá mi, mo kí yín o. Òun ládùn tán ti ládùn tán, ọba Adébọ̀wálé. Táwọn wà ń bẹ̀, bàbá gbìyànjú púpọ̀.
Hello.
Hello.
Hello. Hello.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá wa yín rédíò yín lẹ̀ o. Ẹ bá wa yín lẹ̀ o. Ogun ẹ bá ti pè wọlé, ẹ máa bá wa yín rédíò yín lẹ̀. Ẹ máa bá wa yín lẹ̀. Tó ebe tí àwo ti máa fi eléyìí ṣe lọ rèé.
Ẹ jẹ́ máa.
Tó bá di lọ́la pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ pàdé mọ́gàjì ilé ajé Olóòlù, mọ́gàjì olóyè Kazeem Abija, àwọn alágbà lálejò Olóòlù ó jáde
lógun Ọlọ́run.
Yóò lọ́sẹ̀ tí ń bọ̀. Bó o lo Olóòlù ṣe fẹ́ rìn, kí ló bí Olóòlù gan? Agbára wo gan lolóòlù ní tó fi di wípé obìnrin ò gbọ́dọ̀ wò ó lọ́la ni o, kọ̀dọ̀túnla. Tó bá di lọ́túnla, ṣe é gbàgbé wípé Alhaji Gani Ìdá nílùú Ìdá níjọba àbílẹ̀ Ọ̀dẹ́dá, àwọn náà lẹ́tọ̀ọ́ pàdé lórí ètò. Ẹ pè mí sórí 08038215909, 08038215909. Ògúrúgbà lóògùn àkànó ló kọ tèmi, aráyé ẹ má jẹun wà nínú ìnira, ìnira ọ̀dà ṣẹ́yìn kan ò ní fòkó fúrísọ gàjà kan ò ní jìn kó Jìmọ̀ ló ń gbò lẹ́sẹ̀. Ẹ̀ à ń lọ lálẹ́ ó rán ayọ̀ lásùn ọ̀kọ̀ọ̀kan lájà ní dìmọ́ ayíbírí ó dàárọ̀.
Òní Adébíyí ló kọ tí mo jẹ́ olùpọ̀ àlelu àtẹjọba títí ọjọ́ mẹ́jọ ẹ pàdé mi lóru ọ̀la mójúmọ́ ọ̀tún la o báyé ṣe dàlejò ojú òní ti wá títí gbà náà ẹlẹ́mbẹ̀ẹ́.
Lagelu FM 96.7.
Kábíyèsí o. Àgbàlá ọba Adébáyọ̀ Àkàndé MFR láti ń búramúramù bíi kìnìún. Lágẹ̀lú FM òkè gájòkè ilẹ̀ Ìbàdàn lálẹ́ téńté sí. Lágẹ̀lú FM máa tẹ̀síwájú.
Lagelu FM 96.7.
Why you dey pose like say you get the Benz? Na borrow chain, na borrow lens. Make we no deceive ourselves. Oh. No dey borrow post for camera. You dey post for Dubai, but you no fly go. Na green screen and iPhone Pro. You dey form boss for TikTok flex, but landlord dey wait for your rent next. Na fake designer, borrow watch. You dey run skit, but you don't pass it. My guy, chill, make grace do work. Now who get peace, truly they shock. Slow down, no dey impress the streets. They no go pay your bill for.